Fẹsọ̀ kú mọ́ndé lára yanjú ìṣì aworí àpò eléyìí tí wọ́n ránṣẹ́ kú pé látòdì ọ̀run tán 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 wọ́n ń ṣọ̀gọ̀ ọ̀gọ̀.
Ó ní yá ayú àkàkùrọ̀ lá àbùdù mọ́ńtàbùdù.
Mọ́ńtàbùdùn, èmi mọ̀ pé mọ́ńtàbùdùn lọ́mọ tẹnumọ́.
Tàbátà tí ò bá jó, tá fún lọ́rùn tí ò lanu, máa fi àtàǹpàkò mi báyìí, máa fi tẹ̀ wọ́n lẹ̀ àfọ̀ òmìnira.
Mi ò ṣe ifá yín, mi ò lè ṣàwọ̀ yín. I am not interested. If you eat it, I will disown you. Even I'm saying it now, I'm disowning you.
Daddy, he prays 5 times daily. He's planning on going to Umrah. Then after Mecca, he's pleased with the way I dress.
Shut up. I don't want you to do something that you will do now and regret later. I may not be around that time to say, sorry, girl.
Nítorí ìgbádùn títí ẹ, ó fẹ́ kí n ta ọmọ tí mo bí nù.
Ẹ dákun, òòṣà wo lẹ ń bọ́ nídìílé yín gan-an?
How can you ask me such silly question? Clement!
Àlá tí ò ní lè ṣẹ ni ká mú ẹkùn ká fi lájà lọ́wọ́. Ṣé wọn náà rí pé kò possible?
Àdẹ kì í fi òbúrẹ́wà ká fi pe ní lájẹ o. How dare you? Ó pè mí lórí wárápá, mo ní sùúrù.
I try possible best wa lórí ọkọ rí, but I wọ́n respond sí treatment náà fún wọn.
Lọ bèrè dáadáa, irọ́ bàbá ńlá bàbá rẹ̀ ń pa.
Kí lélẹ́yìí?
Fíìmù yà ti yà tipẹ́tipẹ́, ṣebí lára àwọn old films tí mo ti ṣe lélẹ́yìí.
Tó fẹnu pẹ̀lẹ́ tó ṣe tó ẹgbẹ́ irú píkṣọ̀ ló máa máa sẹ́ǹsì mi. Iṣẹ́ òṣèlú ló gbà máa bá lọ. Bóyá láàrin èmi àti ẹ very very soon a máa fi mọ́ léra wa nulẹ̀.
Mistake. Kò sí basis for mistake. There's no basis for violence. You should get that. Tó bá lọ pánkọ́.
Ẹ ta ni ẹ?
Jídé, ó yá wá ṣe.
Ọdún jẹ́ Jídé. Mi ò mọ eré Rashidi lórúkọ tèmi.
Aago mélòó ló dé gan? Mo dé ní aago 9, aago 9 o'clock.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Aago 9.
Ṣe rí pé kíní kan ti ń ṣọpọlọ ẹ orí ọ̀pẹ mọ́? Ṣé ẹ kúlé náà máa ń sọ fẹ́ni tó bá ń bọ̀ láti ta?
Nígbà tẹ̀lé tí rántí kí wa kúlé, làánà ṣe wò pé kí á bá pàdánù káàbọ̀ ká bá yín kí ẹ kúlé o, kẹlẹ̀ sọ ẹ káàbọ̀.
Tí n bá sọ fún ìyàwó mi, sit down there, kò ní choice, ibẹ̀ ló máa jókòó sí, kó tún wá lówó jù mí lọ. Àṣẹ tèmi ló gbọ́dọ̀ máa gbọ́. Kò sí nǹkan tí máa sọ fún wọn bí ìyá ẹ̀dá kó má gbọ́.
Àmọ́ ìbàjẹ́ ṣá.
Ẹ production manager ni mí mà.
Where's Aruki?
Ẹ mo ní kí n lọ sí reception kí n lọ gbà wá ni.
Oh, what?
Ẹ reception ma.
Reception. Oh my God.
Action.
Baby, you know I love you.
Hello. Ajabi.
Action.
Ah, kí n jẹ pẹ̀lú action. Tó àpò onídùn fún directing, wọ́n dẹ̀ lọ fún school of directing. Kí tó lọ jẹ pẹ̀lú action? Ta ló mẹ́gùn wa náà?
Wọ́n sọ bẹ́ẹ̀ náà mo dẹ̀ bá bẹ́ẹ̀. So ọ̀dọ̀ àbúrò ẹ̀ ló ń gbé àwọn aṣẹ́wó ẹ wá.
Má ṣe
Ìyà ò dára, àdániwáyé máma jẹ́ ń jẹyà. Ó tóbi tàbí ó kéré, orí mi ò fẹ́.
Ṣé ó dẹ̀ ti tó ti yẹ bá a ṣe yọ síra wọn báyìí?
Ẹ etí mo ṣe tán sìn, ṣe bóṣù mẹ́rin nìyẹn.
Ta ló sọ yẹn?
Ẹ mẹ́rin lẹ́lọ lára mi, mo ti fi ara dé oṣù mẹ́rin nìyẹn.
Àdéhùn wo àti ta ni?
Ẹ ṣe bí àdéhùn pé bá ṣe máa ṣì nìyẹn láti ilẹ̀ baba landlord.
Ṣé mi pẹ̀lú ẹ̀ lájọ sọ àbí ìwọ ló fẹ́ là lé mi lọ́wọ́ àbí màá là lé ẹ lọ́wọ́?
Ẹ ṣe bí ẹ̀ẹ̀kan, ṣe bí oṣù kan nìyẹn dúró fún.
Gbogbo ìtẹ́ ti jẹ sẹ́yìn ńkọ́?
Ẹ tá bá yọ gbogbo tẹ́ ti ṣe náà sẹ́yìn lára mi, tá bá yọ kúrò ní gbogbo gbèsè ọdún kan àtàbà, ọdún kan àtoṣù méje àbí ẹ̀hẹ́n tó bá máa ṣẹ́kù rárá pẹ́ṣẹ́pẹ́ṣẹ́ náà ni.
Kí ni mo ń ṣe, kí ni mo ṣe lára ẹ̀ tó ní já sọ̀rọ̀? Kí ni mo ṣe lára ẹ̀ gan? Ara mélòó? Àgbà ní wàgbà tó rò pé èèyàn lè máa enjoy lọ títí ni. Nítorí ẹ kó múlẹ̀ ò múlẹ̀. Tó àìpọ̀ mọ́ ẹ ló múlẹ̀ ń sìn àrọ́rọ̀ sọ because grade, yes, grade 1 ló wà. Ìwọ́n sì ò sí ní 1, ò sí ní 2, ò sí ní 3, ò sí ní 4, grade 6 ló wà. Management ni mo manage ẹni. Sójọ́ tó Ọlọ́run o, tó bá ti mọ̀ jẹ́ ká mú lẹ́sẹẹsẹ. Gbèsè tẹ́ jẹ sẹ́yìn ó ìkóṣù mẹ́sàn-án. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá sọ oṣù mẹ́sàn-án yẹn tán, àṣẹ̀wá bẹ̀rẹ̀ ojú yìí tẹ́ ẹ jẹ gangan gan. Wá jẹ́ àárọ̀ ṣiṣẹ́ yìí o, tó bá mọ̀ pé o fẹ́ kó tètè tán lẹ̀ lónà, àbí ká tiẹ̀ ṣe báyìí, ṣé kí wọ́n ọmọ ẹ̀ kúkú jọ máa ṣe?
Èmi àtọmọ mi báwo? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Kó lè tán.
Èmi àtọmọ mi báwo?
Ẹ́
Irọ́, èmi nìkan tí mò ń ṣe ní kẹ́yẹ́ kí n máa fara mi dí owó ilé o.
gbogbo nǹkan tí mò ń sọ yìí fún àǹfààní yín ni kó lè tètè tán lẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ gbèsè yẹn lẹ́ máa fọdún yìí san o, kò dẹ̀ ní tán. Mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ pé kíní kankan kan mi sí fún yẹn o, mi sí fún, má jẹ́ ká jà o, má jẹ́ àwòjú ara wa o.
Irú ilé ìtumọ̀ wa ìta ṣe lẹ́ni iná sin ọwọ́ mẹ́rin náà lẹ lọ lára mi.
Ẹ̀hẹ́n.
Ẹ tá bá tẹ̀ ní ká ṣírò yẹn sin ọwọ́ kan ọjọ́ kan ni ká sọ pé ti ṣe ṣírò ọjọ́ mẹ́rin náà báyìí sí ẹ́.
Ṣé dúró, àwọn tó ń ṣiṣẹ́ oṣù wọ́n máa ń gbowó yàtọ̀ sí sálárì wọn, kí ló mọ̀ tán pé wọ́n ní bonus. Yes, kò sí ní téèyàn, kò sí iṣẹ́ téèyàn ń ṣe tí ò ní bonus. Gbogbo téèyàn ń ṣe lọ́dún, gbogbo ìwà táwọn wù gan-an a ní bonus lọ́dọ̀ Ọlọ́run. Ká tó máa sọ pé àwa ara wa ń bí. So má ṣe kú sí o, mi ò kò jù yẹn lọ, tó ti yé, tó tún máa prepare alẹ́ fún mi, ó ti gbọ́. Ìgbà míì gan wà máa lọ, màá máa wo ẹ, màá tún wo nǹkan tó ṣẹ́kù sẹ́yìn. Èmi kàn jẹ́ nìkan tó ń fọ̀rọ̀ rora ẹ̀ wò ni, tó ti yé, mo máa ń fọ̀rọ̀ rora mi wò, tó ti yé. Ó yẹ kí n ṣínà bolẹ̀ gidi ni, tó rò pé mi mọ tí mo ń ṣe ni. Irọ́ o, trade by barter ni, tó ti yẹ, trade by barter business lájọ wa o.
Nígbà tí landlord ti gbà sí, tó ti bá mi bẹ̀, tó ti gbà báyìí, ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀. Kó tó di pé oṣù 3 yẹn pé tí condition wa tí yóò change, àtúbà mi bẹ̀, àtúbáyá náà títí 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 lọ́lọ́mọdé wa lóhùn.
Mi ò bẹ̀bẹ̀ wọ́n jàre. Ó ti sú èmi bàbá Àríkẹ́ o, mi ì bẹ̀bẹ̀ mọ́ o. Òní ẹ̀bẹ̀ ọ̀la ẹ̀bẹ̀ ẹ mọ̀ pé wọ́n bá ní nǹkan dùn mọ́ ni. Èmi kan ti wá fẹ́ da alábùkù, mo ti fẹ́ dẹ lẹ́tẹ̀ lójú ìyàwó ẹ̀ wípé ẹ̀bẹ̀ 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 ṣá. Èmi ò bẹ̀bẹ̀ mọ́ o.
Bàbá mi bẹ́ẹ̀, bàbá mi bẹ́ẹ̀, nígbà tó jẹ́ ìwọ ló mojú, lẹ́yìn bá dé ọ̀dọ̀ ẹ̀ yóò mọ̀ pariwo. Àti ìwọ bá ti dọ́dọ̀ ẹ̀ kíákíá kíá tó bá ti bẹ̀ ló ń gbọ́, ó lọ kó o mú èsì burúkú wá rí wa.
Bàbá Àríkẹ́, mi ò bẹ̀bẹ̀ mọ́, mi ì bẹ̀bẹ̀ mọ́, má jẹ́ abẹ́bẹ̀ mọ́.
Mo jẹ́ kí gàrí ìfẹ́ wùyàn mọ́ jàre, wọ́n máa bá mi bẹ́ẹ̀ ni.
Èmi ẹ jẹ́ wá nǹkan ṣe, ẹ jẹ́ ká wá nǹkan mi ṣe, ó ti sọ èmi ò lè bẹ̀bẹ̀ mọ́. Èmi mú mọ nǹkan tójú mi ń rí, máa bẹ̀bẹ̀ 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 bẹ̀bẹ̀, máa bẹ̀bẹ̀ débi wípé ẹnu nìkan kọ́ ló máa máa ta mí, gbogbo agan ló máa máa ta mí, gbòòrò burúkú bá mú mi bí tí mo kúnlẹ̀ sí tí mo ti ń bẹ̀bẹ̀.
Ájò pé ò fẹ́ kí wọ́n disgrace ọkọ ẹ̀ kúrò nílé náà ni.
Irọ́.
Ẹ̀bẹ̀ iná ló máa bá mi bẹ̀.
Èmi ò mú mi bẹ̀bẹ̀ mọ́ o.
Bàbá Àríkẹ́.
Àbúrò rẹ̀ báyìí, mo sọ fún ìyá ilé ẹ̀kan, mo ní ìbànújẹ́ mọ ní wọ́n fẹ́ torí gàrí.
Dájú mi. Àǹtí mi.
Báwo ni?
A tún ti wáṣẹ́ lọ nìyẹn, mo ní wàá dágbére fún yín ni.
Olúwakẹ́mi, gbogbo tí ṣe ń lọ yìí, Ọlọ́run á bá mi sìn ẹ́ lọ. Gbogbo tó bá ti ń dé báyìí, ìṣẹ̀dá mi àti bàbá ẹ̀ báyìí á tì ẹ́ lẹ́yìn.
Àmín.
O ò ní padà wálé lọ́wọ́ òfìfo.
Àmín o Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Ẹ ṣé, ẹ ṣé.
Pẹ̀lẹ́, kó wá careful o.
Máa wo ojú ọlọ́kadà tó máa wò kó tó gun ọ̀kadà o.
Wọ́n tún ti dé o. Ṣé mo ṣe ń jáde ni? Ok, mo ti gbọ́.
Má pèèyàn tó bá dáyọ̀ lóhùn tó bá pè ẹ́.
Mo ti gbọ́ ọlọ́yin pọ̀. Àkójọ mi wọ́n ṣe fi pa.
Ó sì lọ́jọ́. Dádì, ẹ̀wẹ̀ ebi ń pa mí o. Ebi ń pa mí, kí ni mo fẹ́ jẹ? Ebi ń pa mí. Dádì!
Ọkọ la.
Ebi pa ebi ebi ni wọ́n jà ẹ. Ebi ń pa mí.
Ọkọ lọ wọ́n sùúrù, báwo ló yẹn ṣe báyìí?
Ṣé ká ti tán ni? Ebi ń pa mí o.
Ṣé ọmọ ẹ tún ti mú nǹkan tó máa mú?
Ebi ń pa mí. Ebi pa ẹ bá mi wá gàrí sí eléyìí tán ìtàn, ẹ bá mi wá gàrí o. Ebi ń pa mí gangan ni o.
Ẹ wo mọ ọkọlà.
Ebi yẹn worst.
Tó ti mú nǹkan tó máa mu ni. Ọ̀kọ́là ọ̀kọ́là.
Gàrí tán.
Gàrí títán.
Gàrí tán.
Ọ̀kọ́là.
Ẹ bá mi wá gàrí sí o. Mi yó. Mi yó.
Ìyàwó. Bùnmi, kí n wẹ̀ tán kí n lọ bá bílí rẹ̀. Máa gba 5,000 yẹn nínú. Ọlọ́run gan mọ̀.
Kí lorúkọ ẹ?
Bàbá.
Tó ń bí sọ pé mo bá ẹ sọ̀rọ̀ tó ń ṣe kíní.
Ẹ káàsán.
Kí ni? Èmi náà ló ń ṣe lè ẹ káàsán, òun tó ń fọwọ́ tí kú fẹ̀yìn tó gidi kó tó kí mi.
Ẹ má bínú. Ẹ káàsán.
Dúnà ìwọ ọmọ yìí, kí ló ń ṣe ẹ náà, kí ló ń wọ́ọ̀rì ẹ? Ẹni bá dẹ̀ rí ẹ ń sìn, á rò pé nǹkan gidi ni ẹ. Tó bá rí ẹ lálẹ́ ń sìn tó fún wọn pákéjì burúkú tá à ń wí, wọ́n á rò pé ojú báyìí lọ, òun náà rèé. Ìbọn là ń wò lọ́fẹ̀ẹ́ lófò yìí. O kàn jẹ́ wọlé lọ bí ẹni jẹ búrẹ́dì àtẹyin, ò tiẹ̀ kíá. O kàn lónú lé mi ṣá, o wúlò fún mi, o wúlò fún àwọn tí ẹjọ́ ń gbénú ilé gan, o kàn yọ onígbèsè kalẹ̀. Wá, ìjọba ò lè fẹ́ sọ̀rọ̀ owó mi.
Ẹ wo bàbá, ẹ má bínú. Kò ń ṣẹ̀bi èmi náà. Ṣe rí ìgboro dọ̀, ìgboro smile rárá rárá. Bí mo ṣe ró mo ró, kò sí kọ́bọ̀, kò sí lọ́wọ́ mi. Àmọ́ tí bá ti jáde, tí mo ti bọ́ sí gbòòrò, tí bá ti rówó, màá wá di fún yín, màá fún yín lówó yín.
Ṣé o sọ̀rọ̀ ni?
Mo sọ̀rọ̀ o.
Èmi ló ń bá sọ̀rọ̀, ṣé ìyẹn má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ìyẹn ni? Ìyẹn ni mo fẹ́ jẹ.
Kí wàá lẹ fẹ́ jẹ?
Àìmọye ẹgbẹ́ ẹ bọ́n sign cash, wọ́n á sign kind. Kí ló ṣe ẹ́? Ọmọ sọjí ayé ẹ, sign your face. Kí ló ṣe ẹ́?
Kí ni?
Kí n la ní? Kí ló ń fọ ẹ̀hẹ́n? O fẹ́ gbé, o fẹ́ fọ máa fọ òun.
Ilẹ̀ jàre.
Eléyìí ò tiẹ̀ tó kíní jẹ́ pẹ̀lú àgbálùmọ̀ tó wà láyà ẹ̀ náà ni kíní. Ẹ kí ládé fẹ́ ṣe sí báyìí o?
Mo fẹ́ lọ wẹ̀ ni, ẹ ṣáà ní pé mò ń bomi.
O fẹ́ lọ wẹ̀? Èmi náà rí kó ń bomi. Bẹ́ẹ̀ má ti wẹ̀ o. Ọ̀gá. Má ti wẹ̀ o, Ọlọ́run má wẹ̀. Wá rí mi nínú ilé.
Tí bá wẹ̀ tán màá wá rí yín bàbá láàárọ̀.
Láyé ká má rí ni Paul wí, mi ìfẹ́ rí aṣọ lọ́rùn ẹ̀ débi pé ló fẹ́ wẹ̀. Sórí máa bọ̀ sórí bó ṣe pọ́n yìí, kò ṣe rẹ̀ kejì mo fẹ́ rí o, tó ti yé, tó bá dẹ̀ ti sórí bá ti corporate, tó ti yé, màá tún sọ ẹ́ di pa mi, wọ́n lá máa gbowó ilé. Come and see me, come and see me.
Màá wá rí yín sìn. Bẹ́ẹ̀ rí fìlà àwọn bíi pajápajá, come and see me. Wọ́n ṣe ṣòkòtò ṣòkòtò bí ṣòkòtò ṣòkòtò àwọn mọ́là. Rí yín lọ sọ, mo yín tẹ́ fẹ́ fún mi.
Ìfà wọlé. Ah, òkè máa ṣí.
Àbàrẹ̀ àgbẹ̀.
Ọ̀kárí, ọ̀kárí, ọ̀kárí.
Àbàrẹ̀ àgbẹ̀.
Ọ̀kárí.
Ó gbà pọ̀.
Ọ̀kárí. Má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọmọbìnrin tó gbé wá tí ń bẹ lẹ́ẹ̀kúlé mi. Bó ló ṣe jẹ́ sí ọ?
Ọ̀ọ̀ Ifá, kí ló dé kí o béèrè orúkọ ẹsẹ̀ bí yìí? Ìwọ gan mọ̀ ọmọ yìí pé kọ̀rọ̀ bá fẹ́ dojúrú mèé á sọ̀dọ̀ rẹ, màá ṣàlàyé kú ọ nǹkó mi ń ṣẹlẹ̀. Ọmọ ké bẹ lọ́dọ̀ rẹ ni ọmọ rẹ ni ọ ti gbàgbé ni.
Ọmọ yìí ti rìn jìnnà, ó ti gbá sí olú omi, ìròmí ní báyẹ̀mí rẹ̀ ò dè mọ́. Wọ́n ti lò ó. Ẹranko ti bá alájọṣepọ̀, ajá lásán lásán. Ńlá fi gba ìsìkì rẹ̀. Títí tí bẹ́ẹ̀ lọ́ọ́ fi fọn fèrè àti jẹ́yàn ọmọ yìí ó lè láyé.
Ìfà mọ̀jẹ̀jẹ̀ bí yìí ni ọmọ rẹ la mi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ọtí mo rí ni mo túṣu désàlẹ̀ kòkò, mo ya ọ̀tún, mo ya òsì, mo dé lára, mo dé tajẹlẹ, mo dé tọwárangún àga, mo kí àwọn olórí àwọn pàtẹpàtẹ, mo kí àwọn àgbàsàkósàkó ọjà tán ní aṣọ àfòsówọ̀ fún kútẹ́rìn òṣèwọ̀ fẹ́fọ̀n. Àwọn lójó yé mi kò sì sí rọ́ńbẹ̀ wípé bàálù tó bá ti fò kò síyàn tó lè dá dúró máa
Ìwọ náà mọ̀ yí ọmọ rẹ ṣe ìṣekúṣe bí yìí. Ọmọ rẹ bá já sùn.
Àwọn èèyàn náà lò ó.
Kó bá jọ nìyẹn náà lò ó kí wọn náà dẹ́ mọ nǹkan kọ yé ṣe kù wọn. Jẹ́ kí sàpàdà bá yé ni.
Má jẹ́ àtúnṣe désàlẹ̀ kòkò.
Ọ̀nì kò lu mi mo fẹ́ mọ̀ torí pé mo fẹ́ kí sàpàdà bá yé rẹ̀.
Àní sọ̀rọ̀ mi ò yí ọ, aláti jẹ́yàn ọmọ yìí láyé yóò le títí táyé yóò fi parẹ́ bí ó sì bá kúnnù.
Ah, Ọlọ́run jẹ́ ká dé wálé ni.
Àlàyé ọjà ilé ṣé bá díà ló ti wà ní.
Gbàgbé o, ọjà Kétu rẹ o.
Ló ń ṣẹlẹ̀ kankan ilé ta lẹ́nu.
Àwọn máa ń ta, àwọn máa ń ta. Ó béèrè lọ́wọ́ àbókí ẹ̀. Àbókí ẹ̀ mọ bó ṣe
lọ. Olójú kòkòrò ni ẹ. Kájé tún wá tó bá tún máa tà nǹkan ládùúrú nǹkan tẹ́mi fúnra mi ti fà ń bílẹ̀ ni. Èèyàn kan ló dúró bí Fẹ̀níkúfọ̀ láìdé tó tí mọ̀ nǹkan tó máa ṣe sọ́rọ̀ ẹ̀ yìí tó ń sọ pé ó mọ nǹkan tá ti rà ń bílẹ̀ ni.
Ó mu tiẹ̀ lọ, mélòó lẹ fà? Ṣé bàbá mi ṣe máa lọ délé fún àlẹ́ pẹ̀lú àwọn ọmọ ni?
Olójú kòkòrò.
Ibẹ̀ náà lẹ máa fà á. Àníkájé wálé ni.
Anyways, mo fẹ́ travel.
Ìlú wo ń bẹ̀?
Tó dẹ̀ mọ̀ pé àwọn olùtakùn máa ń lọ yẹn, kò sí ọjà gidi ńbẹ̀, ó ti yẹ wá bá mi arrange nǹkan gidi. Ó ti yẹ ìwọ fìlú tí mò ń lọ sílẹ̀, wọ́n bá mi ṣe nǹkan tí mo fẹ́, máa fún ẹ lówó ẹ̀.
Ah, yẹn kéré. Yẹn kéré. Inú agolo rọ́ọ̀bù la máa ti gbogbo iṣẹ́ yẹn sí.
Ọ̀, ta ló jí mi lẹ́sẹ̀ ọ̀tún o? Ẹ ṣàánú mi, wọ́n ti jẹ́sẹ̀ ọ̀tún mi o. Ta ló jẹ́sẹ̀ ọ̀tún mi o?
Ayé ń ṣe bọ̀bọ̀ yìí.
Ta ló lè gùn?
Àṣebẹ́jọ́ wá láti ilé ni.
Láyé.
Ẹ ṣàánú mi, wọ́n ti jẹ́sẹ̀ ọ̀tún mi o. Ta ló jẹ́sẹ̀ ọ̀tún mi o?
Ok.
Ara nǹkan tá a máa ń sọ fún ẹ nìyẹn. Ẹ máa kó ẹran mérò. Ṣòro ẹni tó tajà ibi tó wojú kòkòrò wọn máa ba yí ẹ jẹ́ tí nìyẹn ó ti rí.
Ẹ bá mi wẹ́sẹ̀ mi o.
Jẹ́ ń gbọ́ rí ní tòun ẹ̀. Jẹ́ ń gbọ́ rí ní tòun ẹ̀.
Ẹsẹ̀ mi dà, ẹsẹ̀ mi ti sọ. Ta ló bá mi wo ẹsẹ̀ mi? Ẹsẹ̀ mi. Oh.
Ó wà lọ́dọ̀ ìyá Ṣómólú. Wàá rí láìpẹ́, mú bọ̀.
Ẹ bá mi ẹsẹ̀ mi o.
Ìyá ti bọ̀.
Oh.
Wàhálà RSS sìn.
Ẹsẹ̀ mi dà wá.
Ìkúnlẹ̀ abiyamọ.
Yé! Irọ́ o!
Kí ló ṣe?
Yé! Ṣé o ti rí?
Kíní yẹn ti ṣe o.
Yé!
Kíní yẹn ti ṣe o.
Mo kàn tájì ni. Yé! Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan.
O ti rẹ́sẹ̀.
Ṣé o ti rẹ́sẹ̀? Kí ni mo sọ fún kò ṣẹ̀ṣẹ̀ mi? Yé! Ẹsẹ̀ ti sọnù.
O ti rẹ́sẹ̀.
Yé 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 yé!
Ó yá ẹ jẹ́ kó kúrò mi. Tí o bá ti kúrò, mò ń lọ nìyẹn, mi ní sanwó ojú ẹ fún ẹ.
Ah! O lè lọ wọ́n jókòó.
Ní kó kúrò mi o.
So máa kó mi.
Eléyìí tó ń wẹ́sẹ̀.
Ní sùúrù dúró kòtò.
Kájọ máa wẹ́sẹ̀ papọ̀. Ìwọ àti ta ni?
Máa ní sùúrù sẹ́.
Mi ìṣáà jẹ́ lówó kú mọ̀.
O jẹ́ bọ̀ ṣìwà pẹ̀lú mi.
Èmi eléyìí.
Hello. Hello, ṣé gbọ́ mi ni? Ẹ má gbọ́jà mi lọ nà ọ̀hún. Ẹ owó mo fi rọjà yìí o. Ẹ má tọ́nu bẹ́ẹ̀ yẹn jàre, má bọ́ ṣọ́ọ̀bù mi, ṣé mi ò sanwó ọjà fún yín ni? Lọ́nà ẹ mọ̀ kí mi ò fọjà mi ṣeré, mi ò fọjà mi ṣeré, má gbé má bọ̀ jàre. Hello. Hello. Ah, yóò máa ní káàdì yẹn, ọrọ̀ ajé náà la dẹ̀ ń ṣe. Àríkẹ́, jọ fún mi lẹ́mtn 500 ń bẹ̀ yẹn, káàdì mi tán, mo ṣàǹbẹ̀ ẹni tó fẹ́ gbọ́jà wá fún mi sọ̀rọ̀ ní ó dẹ̀ tọ̀. Ó ṣe.
Àǹtí, ṣé máa fún mi lówó káàdì lé? Ẹ mọ̀ pé ₦2,000 kan yìí wà ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ ti san.
Ẹ́ ó ń pè mí lóní gbèsè.
Irọ́ o.
Ó ń sọ pé mo jẹ́ gbèsè 2,500. Sórí pé olórí burúkú ni ẹ. Ọmọ rẹ̀ ingrate ingrate ni ẹ o. Yes! Ingrate ni ẹ náà. Èmi tí mo ní ṣọ́ọ̀bù yìí tí mo fún ẹ ní àyè kékeré pé kò máa tajà. Ẹ ó wọ́n ní fún mi káàdì ₦500. Òun rojọ́ lẹ́nu pé mo jẹ́ lówó. Ṣé mo jẹ́ èyàn tó jẹ́ lówó wòmí jẹ́ wòmí látòkè délẹ̀? Àti mo ní ká.
Àǹtí Ellen lẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Mo ní kí Àríkẹ́ fún mi káàdì, ó dẹ̀ sọ pé ẹ mo jẹun lówó, onígbèsè mi ni mí. Ẹ bí mo ṣe máa jẹ gbèsè kiri nìyẹn. Ẹ jọ torí ọlọ tí mo ní kó fún mi káàdì pé kí n ra káàdì lọ́wọ́ ẹ tí bá fún lówó. Ṣáwọn èèyàn náà ń rajà lọ́wọ́, ṣé wọ́n máa ń fún wa lówó tán ni? Ẹ ṣé mo já wa náà lówó nítorí Ọlọ́run?
Àǹtí Ẹlíìnì. Ọjọ́ kìíní àná tẹ́ máa gbobìnrin burúkú ìsibí. Mo lọ́ fi ibi iṣẹ́ olóore lèèyàn. Oore báyìí lẹ máa ṣe fún wọn báyìí. Ibi báyìí ló máa fi sọ fún yín. Ní ìwọ. Ní ìwọ. Ẹ sì àmọ́ kan tó ṣe fún mi níjọ́ kan ni. Èmi àtọkọ mi máa wà ní ṣọ́ọ̀bù mà ní o. Bó ṣe wá bá mi nìyẹn pé èmi jẹ́ òun lówó káàdì pé kí n fún olówó káàdì. Ojú tì mí lójú ọkọ mi. Ńṣe lọkọ mi bẹ̀ sí mi pé èlò ní ₦500 owó káàdì tí mi lè san. Ní ìwọ. Ṣé ọmọ iye tí ẹni tó gbà sí ṣọ́ọ̀bù yìí ń san? Mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ọmọ yìí tá à ń san bì?
Kò rí bẹ́ẹ̀, mo fẹ́ lọ rajà lọ́jọ́ yẹn ni.
Ọjọ́ lórí burúkú wọn ló fẹ́ lọ́yà.
Ẹ lọ rajà lẹ́jà yẹn ni bó ṣe ń rojọ́, bó ṣe wà, ó lè bùyàn, ó lè bùyàn pa tó ń ṣojú bí pé òun lè bùyàn yìí. Ìwọ fẹ́ lọ rajà.
Mẹ́rẹ́mẹ́rẹ́.
Ọlọ́gbẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Gbà kí ni?
Ó yá dìde, bó ṣe mú káàdì ẹ̀.
Ẹ̀yin náà gbà lọ́wọ́ mi.
Nílẹ̀ mi ò lè gba káàdì lọ́wọ́ ẹ̀ náà, bó ṣe fún mi pé ẹgbà ẹgbà ẹ jẹ́ kẹ lọ kú síbẹ̀. Kọ́ ọmọ rẹ̀ kúrò ẹ̀ kọ́ mo sọ sí mo máa ṣe wèrè o. Ibẹ̀ ká máa ṣe wèrè.
Ìyà ò dára, àdániwáyé máma jẹ́ ń jẹyà. Ó tóbi tàbí ó kéré, orí mi ò fẹ́. Òṣì ò dára. Atóbi jù má pín dandan mi. Tí alábàágbé ní sọ́lẹ̀, kékeré àkórí ẹni. Kí láǹfààní orí ta ní tí kò gbé ní? Kí láǹfààní ẹbí ta ní tí kò sáyọ̀? Kí láǹfààní ayé tọkọ tí kò kún ọ? Ayé àwọ̀ ìlọ, ayé asán.
Àǹtí Múlíkà.
Màá àǹtẹ́lẹ̀.
Ṣé wọn pa?
Ẹ wò ṣáájẹ́ wá.
Ẹ wo ọjà dọ́ọ̀lù o, ó dọ́ọ̀lù gidi ni. Ah.
Pátá.
Mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni, ṣé kò sí nǹkan kan bí?
Ṣé nǹkan tó máa yọ owó ni ẹ já mi tán o?
Ah, tí bá sọ fún yín tán tó máa yọ owó ẹ̀ mọ̀. Ẹ wo, èmi fẹ́ gbégbá káàdì o. Ah, mo fẹ́ máa ta káàdì. Ẹ wo báríkẹ́ ṣe ń pawó lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ń ní mi lára. Bọ́mọdé ṣe ń yà lọ́dọ̀ ẹ̀, làgbàdé ṣe ń yà lọ́dọ̀ ẹ̀, kúrin ṣe ń yà lọ́dọ̀ ẹ̀, lóbìnrin ṣe ń yà lọ́dọ̀ ẹ̀. Kí ló dé? Ṣóun nìkan ló ṣẹ́ṣọ́ ajé ni? Ẹ àti Múlíkà, ẹ mú nǹkan tí mò ń tà. Slippers nìkan ló kù ń bẹ̀. Ẹ tí bàtà ò bá dẹ̀ jẹ́ kí àwọn èèyàn ń rà mí. Ṣé nǹkan tí mo fẹ́ jókòó dé ni a máa sanwó ṣọ́ọ̀bù? Èmi á lè lọ o.
Èmi ní màá ti fẹ́ sọ fún yín lọ́jọ́ tó ti pẹ́ bọ̀, kó má dàbí pé olú ẹ fẹ́ máa dá sọ́rọ̀ èèyàn ni. Bóyá torí bí ìdẹ̀jẹ̀ estate tí ò sí bómi tó ti ń ta káàdì ló ṣe jẹ́ pé ọ̀dọ̀ àárí ìkẹlẹ̀ everybody máa ń wá. Even kan lọ síbi iṣẹ́, wọn ò ní ra káàdì ibi iṣẹ́ o, ibi ìlọ sí máa rà ń rọlẹ̀, wọ́n máa wá tò báyìí bí ìgbà tó fẹ́ repo káàdì lọ fẹ́ rà lọ́wọ́ àrí ìkẹ́ òun náà á máa ṣakọ, á máa mú fún wọn lẹ́yọkọ̀, á máa bá wọn rẹ́rìn. Bóyá torí ẹ̀dẹ̀ lọ ṣe ń wá. Ẹ wo, èmi fọwọ́ sí ká ẹ gbégbá káàdì o.
Ẹ support mi.
What are we friends
Ẹ ṣe o, Àríkẹ́ gbé.
Ó dára ẹ bá ó bá Ó bẹ Ó tán.
Ẹ wo, ẹ máa rí láàárọ̀ la. Má lè máa lè lọ. Ẹ ṣe.
Àríkẹ́kẹ́.
Ẹ wo ajé àjọ máa tà ó.
Àmì o.
Ẹ ṣe.
Oh, yes, Oscar. How are you? Kí ló dé, ibo ló gbé fóònù sí látàárọ̀ náà? Ẹ mo ti ń pè ẹ́ tipẹ́. Ẹ kí ló ń ṣẹlẹ̀ lórí deal yìí báyìí? Ah, no time, no time. Kò sáyè, I need láti act fast ní kíákíá kíákíá. I need láti act fast kíákíá. Oh, very good. I need it as soon as possible. Between now and the next one week. Okay. Okay. Good, Oshi. All right.
Kí pọ̀ ọjà yìí ṣe bá.
Àǹtí, ẹ má bínú pé mo pẹ́ jù. Ẹ wo, ṣé lánàá tí mi tiẹ̀ wá rárá yẹn, owó pọ̀ lọ́wọ́ mi ni, àti pé mo lọ rajà. Ẹ jẹ́ máa yín pàtẹ, tí má ti bá yín pàtẹ tán, kí èmi náà wá pàtẹ tèmi.
Ẹ̀ẹ́, Àríkẹ́ ò ṣe ibi tó tiẹ̀ bá tèmi dé yóò ti tó gẹ́ẹ́. Ìwọ o fẹ́ gbàjà lọ́wọ́ mi, o tún fẹ́ báyé mi jẹ́. Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ló ṣe mí, wọ́n ní wọ́n ló jẹ́ kí n tà, wọ́n ní àìsíkí mi wọ́n ló ń lo gbogbo ẹ̀ pátápátá látòkè délẹ̀. Ẹ́ à ṣé kò ṣe òótọ́ ni? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Ẹ́ ìwọ tó ṣe sí èlò kí ló kù lórí ìgbà mi? Kò sójà mọ́ bíbá yìí. Ẹ tó bá yá sí wàá gbégbá àlùbọ́sà, wàá gbégbá òróró, kò sí kan tó ń fẹ́ tà.
Ẹ jọ̀ọ́, àjọ tajà kọ́kọ́ náà, káàdì lèmi ń tà.
Káàdì ló ń tà. Ibi pẹlẹbẹlẹ ti máa ń mọ̀ ọ̀lẹ̀ jẹ ẹ láti house fellowship lẹ ti máa ń bẹ̀rẹ̀. Ẹ̀yin tó gbalé mọ́ onílé lọ́wọ́ kẹ́ tó fi kọ́ headquarter. Ibi báyìí ò lè gbá mọ́ mi lọ́wọ́ o. Èmi mo ní orí mi náà fi sọ bí èmi mo ní gbogbo bíbá yìí. Èmi mo dẹ̀ máa ní lọ. Kò sí kan tó fẹ́ ṣe fún mi, ṣùgbọ́n kò sí kan tó máa ṣe fún mi. Ṣó wáyé láti sìn lọ kó ṣọ́ọ̀bù mi ò fẹ́ rí ẹ mọ́. Ọkùnrin ó ti ní bẹ́ẹ̀ ṣe ẹ máa tún kúnlẹ̀ ni. Wọ́n ti gbogbo kan tó sọ ló ń ṣe, wọ́n lè máa ṣe báyìí. Kó tó túbọ̀ sí wà tún ṣe báyìí. Máa lọ. Máa lọ, máa lọ, máa lọ, tí pẹ́ jù, ó ti pẹ́ jù. Omi tán ní kí n bù fún ẹ lélẹ̀. Tó bá ti dé, wọ́n ní kí n bomi sí ẹ lára. Kó máa lọ, kó máa lọ. Máa lọ ṣe dúró, ìwọ́n ní wọ́n ní kí n bomi sí ẹ, ṣe dúró. Àti wèrè. Olúwa, ó ti lọ. Gbogbo àwọn nǹkan tó fẹ́ dá lé mi rú, Ọlọ́run bá mi máa lé wọn lọ. Ẹ bá mi máa lé wọn lọ. Ẹlẹ́yìn bá máa lé wọn lọ. Gbogbo àwọn tó fẹ́ gbàjọ lórí mi, Ọlọ́run bá máa lé wọn lọ.
Kí ló fọ́ ni? Kí ló fọ́ ni ìsìn?
Seriously, ó funny. Because mo fi like màá wá síbí nìyẹn. At least, ah, gbogbo nǹkan téèyàn rò, gbogbo ẹ̀ máa ká kúrò díẹ̀. You are really really very funny, I swear.
Iṣẹ́ kan tí mo gbà náà nìyẹn.
Àmọ́ rí.
Baby, ṣé o wọ belt ni?
Mi ò wọ belt. Ah, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀?
Dúró náà.
Kí ló ṣẹlẹ̀ náà? Why do you ṣe báyìí náà? Why do you ṣe báyìí náà? Tí fẹ́ máa bọ́ mi láṣọ, ṣé bá tíjọ́ sọ kínní tẹ́lẹ̀? Mo explain everything fẹ́ fine, mi ò ṣe virgin, ó mọ̀, èmi náà mọ̀. Mo dẹ̀ sọ gbogbo àwọn experiences tí mo ní fún ẹ. Ó dẹ̀ agree pé okay fine, ó máa dúró. Why tó ṣe tí wọ́n.
But baby, dúró now. Ó yẹ kó understand, kò ṣe fi sára kú now. I promise you, èmi náà mo ní gbogbo ẹ̀. Kí ló wà nù kí n tán nǹkan tí mo ní wò, kí n jẹ díẹ̀ ń bẹ̀.
Kí ló ṣe ẹ́ náà? Why tó ṣe ń ṣe báyìí?
Ṣé bá jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ now? Kò make sense now. Ó dẹ̀ ń tọwọ́ bọ̀ mí, tọwọ́ bọ̀ mí ní.
Ṣé bó mọ fún Fúnkẹ́ tó wà down the street? Ó fẹ́ jẹ́ ń bẹ̀ mo fún ni o. Ó fẹ́ jẹ́ ń bẹ̀ mo fún ni o. Ṣé o mọ ọmọ professor yẹn náà tí mo fi yẹn lọ́jọ́ yẹn, Juliet?
Mo mọ̀.
Ó náà fẹ́ jẹ́ ń bẹ̀ mo fún ni. Wàá enjoy ẹ̀, wàá like ẹ̀, baby. Trust me.
Mo fine, o nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́, mo appreciate ẹ, but mo sọ̀rọ̀ ara mi fún ẹ now.
Just come. Kò ṣe fi sára kú.
Bẹ́ẹ̀ Túndé, kò
Why can't you just understand me? Kò ṣe fi sára.
I understand, mo understand ẹ, but mo kàn fẹ́ kí wọ́n náà understand me one nǹkan from my own point of view. Àti marry now.
Baby, don't worry. Wàá like ẹ̀.
Má fọwọ́ kàn mí bẹ́ẹ̀, Mo weak point.
I promise.
Má fọwọ́ kàn mí bẹ́ẹ̀ ní.
Bó wà ló fẹ́, bó ló ń lọ báyìí?
Mo like bó ṣe ń ṣe now.
Ìyà yẹn jẹ mí ó pọ̀ náà.
Wait, má sunkún mọ́. But nǹkan kan tí ò tí ì yé mi rè o. Kí ni nǹkan tó ní ṣe fún nǹkan tó ṣe ilé ẹ kúrò bẹ́ẹ̀?
Kò yé mi náà. Èmi tí ẹ rò pé àbí torí pé mi wá sí ṣọ́ọ̀bù lánàá ni. Kéde wá wo kò ṣẹjọ́ mi ní ṣe wá ṣọ́ọ̀bù o. Mi lówó mọ́tò ní.
Owó mọ́tò ní sí lọ́wọ́ ẹ̀. Jọ, ṣé Abẹ́òkúta ló ti ń bọ̀ ní àbí Ìbàdàn? Because tó bá jẹ́ pé area yìí ò ń gbé bóyá sọ fún mi, kí ló máa ṣe tó nílò mọ́tò? And don't tell me pé káàdì tó ń ta o ò ń rówó lórí ẹ̀. Because tèmi gan bá ra káàdì, mo mọ iye káàdì tí mo máa rà lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ mọ, mo ò lè ka iye time tó yẹ pé tí bá ra káàdì lọ́wọ́ ẹ̀ tí máa tún ní gba iye báyìí kó máa mú lọ. So how would you tell me pé o ò lówó tó máa fọ́ mọ́tò?
Mọ́tò lọ́wọ́ mi gbà mí, mo máa ń rìn wá ṣọ́ọ̀bù ni.
So condition ẹ̀ ó le tó yẹn.
Oníṣòwò wa ò dá lé wa, oníṣòwò wa ò dá.
Okay, sorry, mo understand situation ẹ. But still mi ò ní fẹ́ kó sunkún mọ́ nítorí pé ẹkún ò solve ọ̀rọ̀ tó wà lẹ̀. Mo máa help ẹ. Yeah, máa help ẹ. Ó kàn jẹ́ pé kò ń ṣèmi ni máa help ẹ directly o. But I have a godfather tí mo lè link wa tí wọ́n papọ̀. You don't mind?
Ìmáìndì ẹjọ́ ràn mí lọ́wọ́.
Good. Màá pè wọ́n, màá béèrè lọ́wọ́ wọn ọjọ́ tó bá máa wà convenient fún wọn láti gbàlejò. So màá mọ ẹlòmíì àtàlẹ́ lórí wọn. But kó tó dìgbà yẹn, I need to know more about your family. Like, kí làwọn nǹkan tẹ need, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí. So tí bá dọ́dọ̀ wọn, mo ò ní lè máa kálòlò, màá ní wọ́n máa gbé kalẹ̀ mọ̀ pé èmi ti mọ̀ wọ́n dáadáa. Màá lọ máa gbé kalẹ̀ pé okay, daddy o, nǹkan báyìí ló need o, báyìí ló ṣe family o, kí ni kan. So I need you to tell me more about your family.
Ṣe ní dádì wa.
Chairman, ẹ sọ̀rọ̀. Ah, mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni, tó bá yẹ pé máa fún mi 15,000. Wàláì, ibi tí mo lọ yìí máa dà vaite ọ̀dọ̀ yín mọ̀ bọ̀ straight. Tí ó pẹ́ rárá. Ṣé máa fún mi 15,000 yìí? Ẹ máa fún mi. Kò sí wàhálà. Ẹ máa rí mi sísìn lọ́fíìsì yín. Chairman o.
Àǹtí Lára.
Báwo ni?
Tún ti ń lọ.
Mo ti ń lọ nìyẹn o, ọmọ ìyá mi.
Ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo ti fẹ́ bí. Mo ṣàkíyèsí pé ẹ máa ń jáde lálẹ́ gan-an, as in gan-an. Tẹ́ bá tún máa dé sídà kẹ́ dé ní ìdálẹ́ ọ̀kẹ́ dé láàárọ̀ ọjọ́ kejì. Kì í ṣe pé ó ní ọjà kan tẹ́ gbé síta tẹ́ ń ta, ẹ dẹ̀ máa ra oríṣiríṣi nǹkan. Ṣé ṣáṣẹ́wó nìyí ni?
Ìwọ náà wo question tó bí mi sí. Ìwọ náà wò múra mi. Ṣé o rí pé jàlámíà mo wọ̀ ni? Àbí ṣé sùntàn láti mo wọ̀ èkó balẹ̀ tó wó dáadáa? Ṣé o rí pé ó balẹ̀ ni? Tó wá ń béèrè irú question yẹn lọ́wọ́ mi. Church gan mo lọ bí mo ṣe ń lọ yìí.
Ẹ wo, mi ò bá yín ṣe, ta ló ń bá yín ṣe? Ọ̀rọ̀ tí mò ń sọ yóò serious o. Mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ bíi àbúrò sí ẹ̀gbọ́n mi. Ṣé nǹkan máa sọ pé tí ìdí bá bàjẹ́, tónídìí ló máa dà o. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe, ó máa lérè o, ó níbi tó ń fàbọ̀ sí lára o. Ẹ àǹtí Lára, àwọn kíní ò dáa.
Ìyá ṣókó àbò títàn tó fẹ́ sọ. Orí ẹ̀ burú ni. Sórí ò pé ni. Ṣé tíṣẹ̀ bá ń bá yín jà tó ń bá yín mú mi, kí ló kàn mí pẹ̀lú yẹn? Sọ fún mi. Ẹ ń ṣẹ̀sìn, ẹ ń ṣe lẹ́lẹ́yà, ìwà tàǹtí ẹ̀ rówó lé san pẹ̀lú ìyá yín. Jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi, mo dúró mi, mo jókòó ara mi jẹ́jẹ́ ló wá tanná wọ́rọ̀. Ṣé mi mo ní kó má lọ yàn?
Àbí mo máa ní kò má nídìí ẹ tó lè fi wá attractive sọkùnrin jọ sọ fún mi. Bá tún bí ẹ̀dá kó dá mi dúró orú ẹ̀ já ìjà tí.
Ẹ má bínú.
Respect.
How are you, Esther?
Baba.
Hello. Ṣàlàfíà. How are you?
I'm fine.
Yes, ta ló sọ pé ó ń béèrè mi àti pé kí náà ń wá, kí náà fẹ́, kí náà fẹ́ ṣe, kí náà fẹ́ ká ṣe fáwọn?
Sir, ara àwọn girls tí mo kàn máa ń pick randomly tí máa ní pé kí n mú wá pé kí n ràn wọ́n lọ́wọ́ náà ni. Ṣe rí bó ṣe wà yẹn sir, ní family wọn, àwọn gangan ló yẹ kí wọ́n máa pè ní ìyá nítorí pé ìyá mú wọn gidi gan ní family wọn. Ṣe rí bó ṣe wà yẹn, dad ẹ̀ wọ́n sick, then mom bó ṣe wà
Ṣé ẹni tó mú wá, ṣé kò lè explain ara ẹni àbí kò lè tọrọ, kò lè sọ̀rọ̀?
Mo lè sọ̀rọ̀, sir.
Can you talk?
Yes, sir.
Are you sure?
Yes, sir. Ẹ daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí èmi tẹ́ ń wo recharge card ni mo máa ń tà. Mo wá láwọn àbúrò méjì. Àwọn àbúrò mi méjèèjì yẹn wọ́n lọ sí school mọ́. Ìkọ́ni wọ́n tẹ̀ drop àti kejì yẹn ó kó àrówó wọn lọ sí high institution, bó ṣe lọ sí high institution. Ṣe wáyé daddy mi wọn ò náwó lọ́wọ́ wọn nítorí pé wọ́n sick ni wọ́n ṣe sack wọn níbi iṣẹ́ wọn, so àwọn ò náwó lọ́wọ́. Ṣe wáyé mummy mi.
It's okay, o tó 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 tó, kí ló dé? Kí ni ẹ ṣe fún ìyá? Ẹ̀ṣẹ̀ wo lẹ ṣe Mr. Poverty tó fi dààmú, tó fi ń dààmú yín tó báyìí? Ó gbé chair, ó gbé table, ó kó aṣọ, ó kó abọ́, ó kó gbogbo ẹ̀ wá sílẹ̀ yín. And of course, tán bá tiẹ̀ níyà ń jẹyàn, ìyá wọlé èèyàn díẹ̀ á dẹ̀ tún jáde. Kí ni ẹ̀yin ṣe fún tó yìí? Well, don't worry, because àwa kì í fẹ́ kí èèyàn bá ẹkún wọ inú ilé wa ń bí kó tún bá ẹkún yẹn jáde. Ó ń láti bá ẹ̀rín jáde ni. That is, tó bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo tó ń sọ.
Ta nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá yẹ pé mò ń pẹ́ bá yẹ pé rọ́ ni mò ń pa gbogbo nǹkan tí mo wá ní ayé mi kí má rí.
Má ṣe pé èpè ó dáa. Bóyá pé tẹ́ ń ṣe, bóyá ó wà lára ohun tí ìyá fi dúró sínú ilé yín tí ò lè jáde bọ̀rọ̀. Anyway, don't worry. Ó ti mọ àwa, ó ti mọ̀ wá náà nìyẹn. Because àwa Ọlọ́run dá wa fún àwọn ọmọ aláìní láti lè máa assist ẹni tí ò bá lówó lọ́wọ́, ká fún wọn kí wọ́n dẹ̀ jayé. You understand? Kò sí problem. Oscar, jẹ́ kí n transfer ₦500,000 account ẹ̀.
Yes, boss. Okay, sir.
Kó lọ cash ẹ̀ fún right away. No, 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 don't make noise, please.
Yes, boss.
All right.
Yes, sir. Kí ló dé? Wọ́n fún mi 500,000. Ṣíṣe farabalẹ̀. Kí ló ṣe tó embarrass? Kí ló tó ń pariwo? Ká tẹ̀ sọ pé bóyá tòótọ́ ìyá ti mú ẹ, ó ti mú ẹ, tí gbogbo ìyá fẹ́ pa ẹ́. Wàá dé compose àrẹ tó bá rú. Kí ló ṣe náà? Sí, sí, ọ̀rọ̀ tó lára wa. Sórí 500,000 tí wọ́n sọ ẹ̀, bó ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Wọ́n máa transfer owó yẹn sí àkáǹtì mi, mo dẹ̀ máa fún ẹ. Fara burúkú balẹ̀, fara burúkú balẹ̀. Sórí mi tí mo wá sí ibà, mo bó ṣe lọ bí báyìí. Sórí ká ní pé bó ṣe fún ẹ ₦500,000 yẹn, mo wà sure pé bóyá nínú ọjọ́ àbí bóyá èèyàn kan ṣẹ̀ wọ́n. Sórí ká ní pé ọjọ́ ta wá tí wọ́n dùn ní. Chief, wọ́n fún ẹ ó kéré jù láyé ₦5 million. Kí ló dé? Ó fẹ́ pa mí ni. Dúró, kí ló ṣe náà? Àmọ́ jẹ́ kí wọ́n á yá ẹ lọ́pọlọ. Mi mọ bó ṣe máa ṣe omi ìmọ̀ràn tó máa gbé gbà o. Bó ṣe máa múnú wọn tẹ́ pé next time tó wá máa wá báyìí tí wọ́n máa tẹ́ pé wọ́n fẹ́ fún ẹ ó kéré jù àfẹ́ ₦5 million bẹ́ẹ̀ ni kò ṣe ṣe. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Etí ẹ̀ mélòó? Kí ló fi ń gbọ́? Kò sí wàhálà. Tó bá tó ₦5 million wàá pa mí.
Irọ́, kò sí kó lóde, kò sí kó lóde.
Yes boss, màá pè yín sir.
Ọ̀dà wọlé ayé ọ̀dà wọ̀ sáré, ṣé mo dúpẹ́ sáré náà.
Ṣé kí mi wá fún ẹ? Ọlọ́run máa tóbi o. Ọlọ́run máa tóbi o.
Ẹ bá mọ bó ṣe ń ṣe mí, I feel like break dancing. Pé wọ́n sọ pé èèyàn lọ sí bank tàbó ní nǹkan kan ṣe pẹ̀lú bank, ó ti tó 20 years. 500,000 wá wọlé sínú àkáǹtì. Ah! Báwo ni mo ṣe máa ṣe náà? Àwa lọ báǹkì, màá ní mo fẹ́ gba 500,000, màá wá gbà jáde, màá wá dì mú, màá wá mọ̀ pé tèmi ni.
Owó téèyàn ń gbọ́ tá dàbí ẹni pé kéèyàn dákú. Ẹ máa wo Àríkẹ́ o. Ìṣẹ́jú kan ń ló wà láàárín ìṣẹ́ àti ọ̀rọ̀ o. Abẹ́ẹ̀rí àdẹ̀rẹ́ àbí aṣáṣùmọ̀jú náà ni.
Ṣé ló dàbí ìgbà tí wọ́n wá lókùnkùn tán kàn tọ́nà bí wàá switch ni, bí wàá tán kàn switch gbà ó tọ́nà nìyẹn.
Ẹ wo daddy, mummy, chief tó fún mi lówó yẹn, ah, wọ́n nice gan. Ẹ wo, wọ́n ní iṣẹ́ kékeré owó ńlá ní iṣẹ́ ọ̀dọ̀ tiwọn. Wọ́n ti ní àwọn máa fún mi lówó sí dáadáa.
Ó lóun tún máa fún ẹ ní ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ah, ò ní jìyà láyé Àríkẹ́. Ah, ọmọ á máa kẹ́wọ̀ náà o. Ah.
Eléyìí over nice. Kò easy láti part with 500,000. Half a million ni wọ́n pè é.
Ah, Àríkẹ́ ojú ò ní tiẹ̀.
Àtùpà máa ikú o, àtùpà o,
Kò tiẹ̀ ní ikú kankan nù wọn náà ní ikú lágbára lọ.
àtùpà máa ikú o, àtùpà máa ikú o, àtùpà o.
Àtùpà o.
Hey, 500,000.
Ẹdùn àmọ́ ẹdùn náà. Ní ìtòwó tí wàá wọlé fún abáyé bàbá Àríkẹ́. Àríkẹ́, gbogbo gbèsè tí mo ti jẹ sílẹ̀. Ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà nínú ilé yìí tá a ti lògbó tó dẹ̀ jẹ́ wípé títí dìsín mi ò tí ì rówó ẹ̀ san, àti gbogbo gbèsè kéékèèké káàkiri àdúgbò. Ẹ yá jẹ́ kí n lọ sanwó pápátá gbogbo.
Ẹ dúró, ẹ dúró ká tó máa san gbèsè o. Àì máa lọ báǹkì yẹn, ṣe mọ̀ pé mo sọ pé 20 years ago ni àti kéèyàn tó tún lè gbowó yẹn jẹ́rìí a máa ṣe, ó mọ̀ pé ó ti wọ tó ń pè ní dormant báyìí, ó ti dormant bẹ́ẹ̀ hàn.
Bẹ́ẹ̀ ni ó ti dán mà.
Àwa ṣe reactivation ká tó lè gbowó jáde. Tàbá wá gbà tán ni gbogbo tó ń sọ yẹn ìtọ́wò nù.
Owó bàbá onílé, ẹ yá jẹ́ ká sanwó bí ọdún bíi 3 sílẹ̀, ká kọ́kọ́ clear gbèsè tilẹ̀, ká wá sanwó ọdún 3.
Bàbá wo, báwo ni ti bàbá landlord ṣe jẹ́ kókó? Owó oúnjẹ ló kọ́kọ́ matter. Ṣé o mọ̀ pé tí bàbá landlord yẹn, ìwọ ti ń bá wa rin ìrìn ibẹ̀ yẹn, tó bá ti bà sọ ló ti ń gbà, ló ti ń gbà. Jẹ́ kí yẹn kọ́kọ́ wà, kó yẹn kọ́kọ́ wà ńlẹ̀ náà. Ká kọ́kọ́ ṣe ná.
Ẹ ṣe bá jẹ yẹn náà lẹ̀.
Ẹ ìgbà tí wọ́n yìí ń bá bẹ̀bẹ̀ ń bẹ̀ yẹn, àkíṣe pà ní fún un. Ó kàn ní priority ni àkọ́kọ́ pa, àkọ́kọ́ ṣe àwọn nǹkan kan ṣe bí.
Bàbá Kẹ́mi, bàbá Kẹ́mi, ẹ jẹ́ àsán, ẹ jẹ́ àsán, ẹ jẹ́ kémi náà sinmi ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ náà. Àbí ṣe bí ká san àbí?
Ẹ mummy, daddy, ó dáa ká jẹun gidi o.
3, 6, 7, 9, 10. 47,000 ló wà níbí.
Bẹ́ẹ̀ni.
Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èló ló pè?
47 ni sà. Ìtọ́kù wá nìyẹn.
Máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ṣé rí nǹkan tá a máa ń sọ nìyẹn? Látòdìdí ọdún kan àtoṣù 7 tẹ́ ẹ̀rọ owó san. Ṣé rí pé daddy wa ò yọ yín lẹ́nu? Òun náà ló wá rọrùn fún yín láti san èyí sìn.
My dear, wọ́n mọ̀ mí ni ìwọ mọ̀ mí.
Sá. Bẹ́ẹ̀ ni.
Madam, ṣé mo yọ yín lẹ́nu?
Rárá sá.
Ǹjẹ́ mo kọjá níwájú ilé yín rí àbí ibi tí ẹ̀ ń gbé kí n ti ẹ̀ yà? Ṣe bẹ́ẹ̀ tẹ́ bá rí mi ẹ̀ ní dáàdi ẹ má bínú sí wa o. Màní ẹ máa ṣayé yín bójọ́dún kan, bójọ́dún méjì, bójọ́dún mẹ́ta, ìgbà tẹ́ bá tó rí san ni.
Bẹ́ẹ̀ ni.
My dear, tolúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀, ẹ máa lólé lọ, madam.
Àti ẹ̀kún ẹ̀, bẹ́ẹ̀ ni.
So mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, especially Mummy Sọjí, fún sùúrù yín. So gbogbo ọdún kan àtoṣù 7 tí mo jẹ, balance tó kù nú ẹ nìyẹn. Èmi mo mọ̀ wípé lẹ́yìn eléyìí mi ì ní jẹ gbèsè mọ́, so àwọn tó kù tá máa máa lò lọ nínú ilé ń sìn fresh.
Ẹ wá ẹjọ́, kí lẹ sọ? Ẹ tálàyé yín yẹn ṣe.
Ẹ mo ní balance tó kù nínú ọdún kan àti 7 months tí mo jẹ, òun ni eléyìí.
Ní kí ń gbọ́.
Ṣé wọ́n ti fún yín lówó? Ẹ ti fún wọn lówó kan tẹ́lẹ̀ ni?
Mo máa ń sanwó fún daddy.
Ẹ jọ̀ọ́,
Okay, wọ́n náà ti fún yín lọ́wọ́ owó kan tẹ́lẹ̀.
my dear, ní sùúrù, èló ló kó fún ẹ?
47 ló wà ńbẹ̀ sà.
Èèyàn kó 47,000 fún ẹ, ó fẹ́ fi dí owó ọdún kan àti oṣù 7.
Wọ́n náà wọ́n ti fún yín lówó kan tàbí nǹkan tẹ́ sọ kọ́ nìyẹn mọ́mì.
Mo máa ń fún daddy.
Níbo ló ti ń fún mi? Ṣé wọ́n ṣe mo kówó délé lójú ẹ̀ rí ni?
Rárá.
Ẹ ń bolo lẹ́ ti ń fún mi lówó?
Daddy mi ò kí sanwó fún yín.
Níbo?
Nígbà tí mi kì í ṣe kókó.
Ńgbà tí ń ṣe Pé nǹkan kọlù yín.
Daddy, èmi ń sanwó fún yín o. Ẹ wo ẹ mọ́ mi sọjí, èmi ò mọ nǹkan tó ṣe daddy tó ṣe kí n jíṣẹ́ fún
Ẹ wo, máa dà sí rọ́ọ̀bù, máa dà sí rọ́ọ̀bù, ẹ sanwó kankan fẹ́mi o.
Ṣe ẹ jẹ́ ká ṣàlàyé fún wọn.
Àlàyé wo?
Àlàyé fún ìgbọ́ ìgbà tí mo sọ fún yín àti mo ṣe sanwó fún Ok, ṣẹ́rí ẹ ní.
Ó yá, máa ṣe, máa ṣe. Wo tí jẹ́ ẹ̀ sọ kankan fún ẹ, jẹ́ ẹ̀ sọ kankan fún ẹ, tó bá ṣàlàyé kàlàyé.
Ẹ jẹ́ kó ṣàlàyé.
Lọ́jọ́ mo fún ẹ 7 days tó ti yé ẹ, my dear. Wo fẹ́ lo ọ̀gẹ́ ní bá ti sọ pé fẹ́m ìwọ kò yẹn wá, ìwọ kò yẹn wá.
Ẹ jẹ́ ìfà yín kó lè dànù, wọn náà ti fún yín láwọn kan ní tẹ́lẹ̀.
Ẹ ṣáà ti pé mi jẹ gbèsè mọ́.
Rárá o, ẹ ti
Bá ń kówó mi, bá ń kówó mi, ìyá yìí.
Ẹ jẹ́ kí n mẹ́lẹ̀ dání, ṣé báyìí tẹ̀ ń ti gbà wọn kan tẹ́lẹ̀, ṣe báyìí òun ló sọ yẹ ṣáàjì náà yẹn.
Ṣáàjọ kọ́lé ni ọmọ yìí, ṣáàjọ kọ́lé ni wọn ti bí ẹ tí mo ti kọ́lé yìí.
Ẹ gbà ìyẹn mi ni, ṣèbí èmi nìyàwó yín.
Mi ní sanwó sukú àwọn ọmọ ẹ mọ́ o.
Màá sánú ẹ̀. Ẹ jẹ́ mẹ́lẹ̀ dání.
Ṣé ń wo ìyá, ṣé ń wo ìyá rán dandan, ṣé ń wo tó.
Àríkẹ́.
Sir.
Oscar ti jíṣẹ́ fún ẹ pé o ní outing pẹ̀lú wa lẹ́ni.
Ó jíṣẹ́ fún mi, daddy, ó jíṣẹ́, ó jíṣẹ́.
Sórí kì í ṣe ohun tó dáa kí èèyàn máa fúnyàn lẹ́ja jẹ, kéèyàn má kọyàn bí èèyàn ṣe ń pẹja. Wàhálà náà ló máa dì fún ẹni tó kàn ń fúnyàn always. Then ẹni tá à ń fún gan fún moment tó kàn nídìí owó yẹn náà ni ó tán ṣe. Tá a bá ti fún ẹ, tó bá ti lò, tó bá ti ná, ó ti tán. Ó tún dìgbà tó bá tún rí wa. So èmi dẹ̀ máa ń ronú nǹkan kan. Nígbà tèmi náà bá fọ̀nà business wọn rú wọ̀ yìí, tí n bá fi wọ̀n ẹ́, tí ìwọ náà wà on your own, tó dòmìnira, tó ti wà òkè, ìwọ náà á lè máa assist àwọn èèyàn tó kù nígboro. Àbí ìwọ kúrò nínú bùkátà tèmi nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Bó ṣe yẹ kí ọlọ́pọlọ kó máa ronú nìyẹn.
Ṣé mo dúpẹ́, daddy wa, ẹ ṣé mo dúpẹ́, daddy, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run á máa túbọ̀ tún tí yín ṣe. Ẹ ṣé sà.
Stand up.
Ẹ ṣé sà, ẹ ṣé.
No, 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 mo ń láti ṣe ni. I just have to do it. Tèmi ò bá ṣe, ẹlòmíín wà lẹ́gbẹ̀ẹ́ wa tó máa ṣe. You see, iṣẹ́ tọ́lọ́run bá fi rán ní kálukú láti ṣe. Tí n bá dẹ̀ tún ṣe, wàhálà náà ni. Ṣé ó pé èmi náà kẹ́ máa wá bá mi almost every day, kẹ́ máa pín owó fáwọn èèyàn níbí, kì í ṣe pé kí n establish ẹ, kí ìwọ náà wà on your own, kí ìwọ náà establish ẹlòmíì. So ni mo ṣe ní lénìí kò ní dọ̀là. So irú business tá à ń ṣe máa fi wọ̀n ẹ́ ni mo ṣe ní a máa lọ lénìí. Àbí ò ráyè lénìí?
Ah ah, daddy, mo ráyè. Ẹ bèrè lọ́wọ́ Oscar. Oscar gbọ́ bá ń sọ fún ọ, àbí mi ráyè ni?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀ yẹn? Ìwọ náà ló máa sọ bóyá o máa ráyè àbò ní ráyè.
Daddy, mo ráyè. Bó ni mo ń lọ? Mo ráyè sà.
You see, èmi kàn ní láti help ẹ ni. Kì í ṣe torí nǹkan mi, kì í ṣe ti fífẹ́ àbí mo kẹ́nu sẹ́ rí.
Irọ́ o, ẹ dẹnu fẹ́ kọ mí o. Ń gbọ́, mo ní ṣé mo ní mo dẹnu fẹ́ kọ mí ni? Ẹ dẹnu fẹ́ kọ mí o, rárá o. Ẹ tiẹ̀ fi lọ̀ mí, èmi kò tiẹ̀ nílé mi rò lọ́kàn, mi rò.
Nítorí belief tiwa ni pé tèmi bá assist ìwọ tí mo establish ẹ, ìwọ náà lè establish ẹlòmíì. So poverty á kúrò nílẹ̀, kò ní sí ìṣẹ́lẹ̀ mọ́. Bó ṣe yẹ ká ronú nìyẹn. So ṣé ìwọ ti ready, Oscar?
Oh, yes sir, I'm fully set, sir.
Ẹ kàn fún mi ní few minutes.
Okay, sir.
Can change. All right.
Boss, boss. Ó jẹ̀bi tó ráyè, bàbá ráyè.
Kí láǹfààní ẹbí, ẹbí tá a ní tí kò sáyọ̀ o? Kí láǹfààní ayé tá a kọ́ tí kò kún o? Ayé àwọ̀ ìlọ, ayé asán. Òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù. Owó owó àpèkánukò. Ó ní bí n bá sí nílé, ẹyẹ dábàá mi. Owó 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 owó, wọ́n lẹ́ni òní ọ̀rá ayé wá. Ó lè túlé ayé ẹni ṣe, ó ń bá ní láyé jẹ́ pẹ̀lú.
Àríkẹ́, pẹ̀lẹ́. Ṣé journey wa yẹn ṣé kò stress ẹ púpọ̀? Nítorí gbogbo kòtò tá à ń pàdé lọ́nà. Yes, ilé-iṣẹ́ tiwa lóde yìí o. Ilé-iṣẹ́ kékeré tó ń pa owó bàǹtàbàǹtà. Ibẹ̀ ló wà yìí. Ibi tí ajé ti ń wọlé rè.
But mo mọ̀ pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, wàá máa observe láti bàtà tí ń bọ̀ wípé ẹ̀ ń bàtà débí, o ò rí receptionist, o ò rí staff kankan, o ṣáà rẹ anybody, àbí?
Bẹ́ẹ̀ ni daddy, ẹ ṣe mọ̀ pé ọmọ tí ó lọ́pọlọ lèmi náà. Ìgbà tí mo ti dé bí ó ti yé mi wípé iṣẹ́ tí mo wá ṣe níbí náà ni kí n bá yín tidy up, kí n gbálẹ̀, kí n mop, kí n dust, kí n fọ curtain. Mo tún ní kitchen nígbà tá a mọ̀ bóyá ọjọ́ tí ẹ bá wá tẹ́bí bá ń pa yín, kò sí oúnjẹ tí mi lè bá yín sè, tàbí kí n tún fọṣọ yín gan.
Oh, brilliant girl.
Màá ṣe oúnjẹ.
That's good. That's good. Máa like kí ọmọ wa kí brain ẹ̀ tètè máa jí. Yes, òótọ́ ni tó sọ. Sórí iṣẹ́ tó fẹ́ ṣe, ó fara pẹ́ gbogbo ohun tó sọ yẹn, but kì í ṣe ìyẹn gangan. Sórí gentleman tí ó jókòó síwájú ẹ̀ yìí,
Ẹ káàsán sá, ẹ káàsán.
Ẹ ká sọ.
Majek lórúkọ ẹ̀. Ó máa mú ẹ lọ sí ọ́fíìsì bí tó fẹ́ ṣiṣẹ́ àti iṣẹ́ tó fẹ́ ṣe, á explain ẹ̀ fún ẹ. Ìwọ náà àríwá rí pé iṣẹ́ tí ò lágbára ni. And of course, fún ìwọ̀nba ẹ̀mí tó wá tó fẹ́ ṣiṣẹ́ yẹn, tó bá dẹ̀ ti parí iṣẹ́ yẹn tí ó là ẹ́ lóògùn rárá, mo mọ̀ pé kò ní là ẹ́ lóògùn, ₦5 million tí ń dúró dè ẹ́. Wọ́n máa ṣètò ẹ̀. Hello, hello, hello.
Sá, sá, mo fi.
Má faint. Jọ má dákú, kò lè tó yẹn. Ọ inú kankan fi yẹn bẹ̀rẹ̀ ní. Ẹ̀gbọ́n ti sọ fún ẹ pé ìwọ náà máa assist èèyàn ti dolówó. You understand? I don't know bóyá o ti ready nísìnyí kọ́mọ ẹ lọ.
Ah, mo ready daddy. Mo ti ready. Bọ̀dá bọ̀ jẹ́ kí.
Ẹ jẹ́ ká lọ sí.
No, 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 o ní láti gbé báàgì kan pa. Gbé báàgì ẹ sílẹ̀, kó free láti ṣiṣẹ́ tó fẹ́ ṣe.
All right, bẹ́ẹ̀ ni daddy lọ.
Ẹ tó bá possible, ẹ o ṣá, ẹ ok, o ti free aṣọ ẹ ti dá.
Mo ti fi ìjọ mo ṣe wá ṣòkòtò. Ọlọ́run ló ní mo wọ ṣòkòtò wa.
Ok, ok,
Mo ń bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé tí náà dá ẹ ṣé.
ok lọ, ok. Kò má dúpẹ́, kò lè tó yẹn.
Yes sir, yes sir.
Àwa ní gbákejì Olódùmarè, aṣọre kárí ayé, àbí?
Ẹ káàsán tí.
Ẹ ọ sórí ajá tó ń wò yìí, òun ló wà tí ẹ máa jọ ṣiṣẹ́.
Bọ́dá, mo máa ń bẹ̀rù ajá. Mi mọ bó ṣe ṣe ìtọ́jú ajá.
Ó dàbẹ́ ni wípé ọ̀rọ̀ tí mò ń sọ kò yé àbí? Jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ. Sórí bájà yìí ṣe wà yẹn, òun kò máa cash fund tiẹ̀ ni. Ó ti yẹ ń sìn. Ẹ ọ ẹ̀yin méjèèjì ẹ̀ kò tó máa cash fund ni. Ṣé kò tí mo sọ yẹ? Ẹ ṣó wá rí àǹtí tí ó gbé ajá yẹn dání? Ó ti yẹ ń sìn. So àǹtí yẹn máa protect ẹ fún ẹ so that kò ní harm ẹ tẹ́ bá jọ ń bára yín lájọṣepọ̀.
Àjọṣe kí ni?
Lájọṣepọ̀.
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ lè lọ. Ẹ ti wọ bí ìtọ́ already. Ẹ lè lọ mọ́. Ẹ.
Ìṣàánú mi, ìṣe mọ́, dáàdi wa, ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run, kípa ló lé mi ẹjọ́ ìṣàánú mi. Ajá, ajá ni, ajá, ajá, ẹranko.
Yes, ajá ni. Ajá, ajá, ajá ni. So, ìyẹn ni pé kò sí nǹkan kan lọ́pọlọ ẹ̀. Ó dẹ̀ ronú pé iṣẹ́ wo ni mo fẹ́ ṣe láàárín 2-3 hours tó ń fẹ́ fún mi ní 5 million. Irú iṣẹ́ wo ló pé?
Daddy, orí mi ò pé ni, mi mà lọ́pọlọ.
I can see, mo mọ̀ pé ó lọ́pọlọ. So, o fẹ́ máa sá lọ àbí? Àánú ẹ̀ ṣe mí. O lè máa lọ o. Tí ìyá ẹ̀ bá bí ọmọ tó pọ̀, o lè máa lọ. Tẹ́ bá pọ̀ lọ́wọ́ ìyá ẹ̀, bóyá tí wọ́n bá ṣòfò dànù, ó ṣeé ṣe kó má dùn nítorí pé ẹ̀ pọ̀. Sórí èmi ò sọ pé kó má lọ, Tẹ́tí kò gbọ́ àwọn ìkìlọ̀ wọ̀nyí. Sórí gbogbo ohun tí etí ẹ gbọ́ níbí àti ohun tí ojú ẹ rí. Ìjọ́kíjọ́ tó bá rò pé ẹnu wá yún ẹ ò mọbi tó fẹ́ gbé gbà, tó bá lọ sọ fún ẹ̀dá alààyè láàárín ìjọ tó sọ sí ìjọ keje, bó o bá kú àyà dìgbòlugi. That is number one. Ẹlẹ́nkejì, tó bá rẹ́dì láti máa lọ, gbogbo owó tí mo ti ń fún ẹ láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́ àti owó tí Oscar ti ń kó lé ẹ lọ́wọ́ látijọ́ tó ti mọ̀, o máa need láti dá gbogbo owó yẹn pátápátá padà between now and the next 48 hours. Ìjọ 7 péré. Tó bá kọ̀ tí o dá padà, àti ìyá ẹ, bàbá ẹ, ẹ̀gbọ́n, àbúrò àti gbogbo ará ilé yín, gbogbo wọn pátápátá ló máa forí kó, wọ́n máa kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá wá dá owó mi yẹn padà láàárín ìjọ 7 o, ò free láti máa lọ. Èèwọ̀ kan tó máa kù ní pé o ò gbọ́dọ̀ délé wí. You can go.
Kí ló dé? Ní sùúrù, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wo bó ṣe rí? Kí ló ṣẹlẹ̀ náà? Ní sùúrù, ní sùúrù, má sunkún. Tó bá jẹ́ ti gbèsè ni, ṣé mo kí mi ò ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ yáwó? Tó bá jẹ́ gbèsè, ṣàlàyé fún mi, èmi náà máa lọ bẹ́ẹ̀ yá ni. Ẹkún yìí náà ní bí nǹkan mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ní sùúrù o. Ah, àbí dáàdi ti kú? Ah, dáàdi pàpà kú at last. Ah, ah, kò yẹ kó fẹ́ kùn. Ó dàbí bàbá oníbàbá ṣe lọ sinmi yẹn, nírọ̀ yẹn ti pọ̀ jù. Náà. Kọ́ ló máa fọ̀run kẹ́wọ̀n. But gbogbo èyí tó ń ṣe yìí kò lè jí dáàdì mọ́. Ní sùúrù, ní sùúrù náà. Okay, fine. Ní sùúrù, ní sùúrù. Jẹ́ kí n lọ bí ẹ má ṣọ wá. Kó tiẹ̀ pààrọ̀ yìí tó wọ̀ ẹ́, gbogbo aṣọ yìí ló ti wẹ́ tó ti fẹ́ kún ṣeré ẹ léṣe. Kí ni gbogbo ilé ìbáyìí nítorí Ọlọ́run? Jẹ́ kí n lọ bí ẹ má ṣọ tí wàá fi change wá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó máa lágbára báyìí o.
Ẹ wo mi mọ bí tí mo fẹ́ wá sí báyìí o. Ẹ mọ tí wàá lọ mi ò rí. Mo dẹ̀ pé nọ́mbà náà títí kò lọ.
Ẹ ti wá títí ẹ rí. Tí yín bàjẹ́ ó kàn mí. Yes, tí yín bàjẹ́ ó kàn mí. Tí yín bá bàjẹ́ ayẹ́pọ̀ ọmọ yín ló kọ̀ mọ́mọ́ ló jẹ́ kí tí yín bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ kí tèmi bàjẹ́ tọ́mọ mi náà ní bàjẹ́.
Ṣé rí man tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ya wèrè gan o. Tó bá ní òun máa ṣe nǹkan, ó máa ṣe ni, kò sí, there is no going back. Option méjì lẹ́ni. Alákọ̀ọ́kọ́ ni bí akẹwọ́ ọmọ yín kẹwàá láwárí kó wá lọ ṣiṣẹ́ owó tó gbà. That is one. Tí ó bá wá lè ṣe nìyẹn, gbogbo owó tó ti gbà látòkè délẹ̀ ó gbọ́dọ̀ dá padà. Láì ṣe yẹn máa bá gbogbo ẹbí yín, ó máa bá tí yín jẹ́, ó máa pa yín run pátápátá ni o.
Ọ̀nkú, Ọlọ́run ní jẹ́ kí ìdílé mi rún, bó ni mo ti fẹ́ rí. Bó bá jẹ́ owó tó mọ̀ wọ́n bá gan, bó mo ti fẹ́ rí. À ń bèlè ta sí owó tí ò mọ̀ wọ́n bá. Gbogbo owó òun náà láti lò, mo ti pín yẹ́lẹyẹ̀lẹ sí gbogbo ibi tí mo fẹ́ fi dì. Ẹ́ mo máa wá ṣe nǹkan báyìí, ṣe mi ti rúgbé. Ọkùnrin kọ́, mo lọ́mọkùnrin ṣé bí kò ká lọ ọkùnrin, òun á tún òun tún mọṣẹ́ ṣù ju ẹ̀yìn èyí ẹ̀gbẹ́ obìnrin lọ.
Ọkùnrin lè ṣe lèmi ò ṣe. Ọkùnrin ó lè ṣe lèmi ò ṣe ni mò ń wọ́ ọmọ yín kiri. Ìmọ̀ mọ̀ kó lórí burúkú báyìí lọmọ yín máa bọ́ ọmọ yín pòwò pọ̀. Ṣé mo ní kí n ràn lọ́wọ́ kí n mú yín kúrò nínú ìṣẹ́ ni?
Ọlọ́run ní ṣe Ọlọ́run ní ṣe lórí burúkú. Ọkọ mi, wo ó tiẹ̀ dá òun kọ́.
Okay.
Ṣé Kẹ́mi lè ṣe?
Ó lè ṣe, as long as àti jóbìnrin ó lè ṣe.
Àwọn wọ́n máa tẹ̀lé ọkùnrin yìí lọ. Ẹ̀gbọ́n ẹ̀ ni o tó lọ gbowó gbogbo létọ́ ní kó wá túnṣe. Ẹ̀wọ̀n níṣe lórí lẹ́bàá lọ́wọ́ sọ pé àti mọ́pùlé àti fọṣọkọ̀ pọ̀ ti pọ̀ jù pé máa kà wọ́n láyà. Owó Tàdé tí nọ́mbọ ni mo fẹ́ máa wówó lọ. Wọ́n dẹ̀ lẹ́ni tó fún lówó yẹn, wọ́n ní bàbá yẹn burú gan. Wọ́n ní kọ́ bàbá yìí pé kò bá yàn fi dá.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ló máa pa ogun fámìlì run, kí wàá ní ká wá ṣe sí yẹn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú. Kí la máa ṣe báyìí?
Tó bá lè tẹ̀lé wa lọ, kò sí wàhálà.
Ẹ wọ́n máa tẹ̀lé wọn ni. Wọ́n máa tẹ̀lé wọn ni.
Ẹ ṣe bí ká ṣiṣẹ́ ni.
Káṣá ti róbìnrin nínú fámìlì yìí.
Ẹ ò ṣe ọkọ mi,
Ẹ má bínú, ẹ má
Ṣé o ti rẹ́dì?
ẹ bá mi mú òun lọ.
bínú.
Ọ̀rọ̀ ti sẹ́tò tí mo dà rẹ̀
Ẹ̀yin ẹ dúró lé mọ́.
Ẹ bá mi mú òun lọ. Ẹ pẹ̀lú ọkọ mi tó bá dé kó wá ló Panadol ṣoṣo kó wá ló gun ara ríro. Ẹ pẹ̀lẹ́.
Kẹ́mi, kò dẹ̀ sí big deal nínú gbogbo ohun tó ń rò tó ń sunkún lé lórí o. Mi ò tiẹ̀ expect pé ó yẹ kó lè rò ó. Mo believe pé bá ṣe sọ fún ẹ yẹn one time kò dẹ̀ agree. Ìwọ náà wo situation tí family ẹ wà. Ìyá ò lówó, bàbá ò rí ṣe, ọmọ ń gbà rú. Wọ́n dẹ̀ ní ẹni tó wálé ayé tí ò lówó lọ́wọ́ bí òkú èèyàn lórí. Mi ò wá mọ̀ kí ni reason tó ṣe ń sunkún àsundà lórí iṣẹ́ tàgbélé ẹ lọ́wọ́. Because kò sí ohun tó jọjú, kò sí ohun tétí ò gbọ́ rí. Oh yes. Ah, ìwọ náà dẹ̀ mọ̀ pé Western world la wà. Mi ò dẹ̀ fi bẹ́ẹ̀ bá ẹ wí. Bóyá ọjọ́ orí ni kò jẹ́ kó mọ̀ pé big deal ò sí ńbẹ̀, àbí kó jẹ́ family background ẹ̀, ilé tó ti wá. N tí à ń sọ yìí, tí ìwọ náà bá lọ sórí net, tó bá lọ Google ẹ̀, wàá mọ̀ pé oríṣiríṣi ń ṣẹlẹ̀ ní àgbáyé. Èyí tó ju eléyìí lọ ń ṣẹlẹ̀ round the world. Bí ìwọ ò bá tí ì fojú rí, wàá máa fetí gbọ́ àbí kó máa rí lórí net. Ilé ayé la wà. Àìmọye obìnrin ní gbogbo Western world yẹn tó jẹ́ pé ajá gangan náà máa rí. Oh yes, tí wọ́n fi ṣọkọ. Ọkùnrin inú wọn ó máa rí ajá, ó fi ṣaya. Ààrẹ lòmíì tó sọ pé èèyàn séèyàn ò tiẹ̀ wò ó mọ́, ẹṣin ló lọ ń bá lò pọ̀. Yes, àbó gbọ̀rí wípé ẹlòmíì wíìlì gbogbo ogún ẹ̀ fún ológbò, ẹdìyẹ, etc. Ah, bóyá kí n rọra brief ẹ ní ìtàn ìgbésí ayé mi àtajá tó ń wò yẹn. Nítorí kò máa ń ròyìn pé mo ní nǹkan kan fi ṣe. Kò sí rituals kankan bẹ́ẹ̀. Mi ò fẹ́ ṣògùn owó. Ah, èmi náà kàn cash fund àti wípé mo fi ń pay ajá mi back ni nínú oore tó ti ṣe mí. Ajá tó ń wò yẹn, èmi àti ẹ̀ tí a ti jọ ń gbé ọdún yìí ló pé good 12 years. Even kó tó di pé mo fẹ́ yàwó tí mo fẹ́. Fortunately or unfortunately, lẹ́yìn ìgbà tí mo fẹ́ yàwó mi, kò ju bí ọdún 3 tá fẹ́ra wa níyàwó mi ṣaláìsí. Ajá yìí nìkan ni mo rí bí companion. Òun lọ̀rẹ́ mi nínú ilé. Òun la jọ ń jí, la jọ ń sùn, la jọ ń jáde. Mo wá notice wípé ajá yìí, each and every time tó bá ti rí obìnrin, inú ẹ̀ máa ń dùn. Ni mo ṣe wá feel pé okay, nínú ọlá tí Ọlọ́run fún mi àti owó tí Ọlọ́run fún mi, tèmi náà bá ń wá obìnrin fún ajá mi, mo pay ẹ̀ back ní oore tó ń ṣe fún mi ni. Nítorí tó bá jẹ́ èèyàn ẹlẹ́ran ara ni mo mú mọ́ra bí ajá mi, wọ́n á ti betray mi. Listen, sórí ọ̀nà tí èmi ń gbà rí owó ó pọ̀ o. Kò má rò pé ìyẹn lèmi fi ń ṣògùn owó. Nítorí a máa ń fetí gbọ́ pé àwọn kan ní ẹ tó bá bá ajá ṣe, tó bá ṣe kinní kan, wọ́n ń fìyàn ṣògùn owó. No, I am not into that. You understand?
So ọ̀nà tí mo fẹ́ gbà nìyẹn. And more so, gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú wípé má jẹ́ òjò ẹ lójú, ó lè jọ̀wọ́ lójú torí ìdílé tó ti wá. Àìmọye àwọn obìnrin níta ń bẹ̀ yẹn tẹ́ bá rí tó ń gun káà gidi. Gbogbo ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbà rèé. Tó bá dẹ̀ feel pé irọ́ ni mò ń pa, bóyá kí n kàn command be like four or five of them between now and the next one hour, ọmọ àdébí tó jẹ́ pé á dẹ̀ gba owó wọn, wọ́n á dẹ̀ ṣe ohun tó máa ṣe. But ìjọ́ tí mo ti rí ẹ̀gbọ́n ẹ̀ ni ó ti wù mí láti ọkàn mi wípé kí n ran ìdílé yín lọ́wọ́ kẹ́ kúrò ní òṣì. Ìyá ò lówó lọ́wọ́, bàbá yín ò là, ẹ̀yin ọmọ náà tún ń ṣagbe. Mo kàn fẹ́ fi ràn yín lọ́wọ́ ni o. But tó bá feel pé well kò wọ́n ẹ́, ò fẹ́ bọ́ nínú òṣì, o lè máa lọ. But mo feel pé ìwọ kékeré yìí, ó yẹ kó lè ran ẹbí yín lọ́wọ́, kẹ́yìn náà kẹ́ bọ́ lọ́mọ pé kẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣì. Well, tó bá ti wá ready, ₦5 million ó ń dúró dè, ó ti wà nílẹ̀ báyìí. Are you good to go?
₦5 million.
Oh yes.
Ah, ₦5 million, ₦5 million, ₦5 million, ₦5 million, ₦5 million, ₦5 million. Mummy, ìbéèrè tí mò ń bí yín ẹ̀ tí ì sọ. Màámi, kí ló sún yín débi pé ẹ̀yin, màámi, ẹ̀yin àti bàbá yẹn, landlord, ẹ jọ ní àjọṣepọ̀? Màámi, wọ́n sọ fún mi, mo rí yín ni o. Kí ló sún yín débẹ̀? Kò yẹ kó jẹ́ yín. Ah, ah.
Kẹ́mi, nǹkan tó rí mi tí mò ń ṣe yẹn, òun ni mo fi ń sanwó ilé tá à ń gbé.
Màámi.
Kẹ́mi, kò wù mí, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn gan máa ń ṣe mí. Bàbá yóò ṣe mí bẹ́ẹ̀. Ara mi ni mo fi ń di owó lé.
Màámi.
Ọkọ mi, kì í ṣe nǹkan tó tọkàn mi wá. Àmọ́ ṣe ni mi tí ẹ gbóòórùn ọlà nínú ẹbí yìí rárá. Tí mi bá ṣe, ṣé ká lọ máa sùn sí ojú títì ni? Àbí ká máa wá kíọ́sì ní kíọ́sì tá a máa máa sùn káàkiri?
Ó ti pọ̀ jù.
Kẹ́mi, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ọkọ mi, wò ó, sórí, mo fẹ́ kó jẹ́ àṣírí láàárín èmi pẹ̀lú ẹ. Mo mọ̀ pé odidi rí mi ní kò sírọ́ tí mo fẹ́ pa fún ẹ. But please.
Ah, lè continue báyìí. Mi ò ẹ̀gbin ni.
For now, I have to. Kẹ́mi! Kẹ́mi, for now I have to. Kẹ́mi, for now, I have to. Promise me. Àárín èmi pẹ̀lú ẹgbẹ́ ní kọ̀ọ̀kan tó ní mọ̀ sí. Jọ̀ọ́.
Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi dáadáa. Daddy, kí lẹ fẹ́ fa dúró ògùn yìí sí?
Fẹ́ para mi.
Daddy, ṣé mo ṣe yín ni? Ta ló ṣe yín? Ṣé mummy ló ṣe yín ni àbí àwọn ẹ̀gbọ́n mi? Ọ̀rọ̀ yìí ò yé mi.
Kò sí ẹni tó ṣẹ̀ mí nínú yín, kò sí ẹni tó ṣẹ̀ mí nínú ẹ̀yin ọmọ. Ìyá yín ló ṣẹ̀ mí. Èmi gangan tí mo jẹ́ bàbá yín, èmi ni mo ṣẹ̀ yín. Èmi ni olórí burúkú tó bí ọmọ tí ò lè tọ́, tó ní family, tó kó fún family jọ tí ò lè bọ́ wọn. So ẹni tó bá dẹ̀ ti wà nírú position yẹn, tí ò ní kankan, tó useless, kí ló yẹ kó ṣe? That person deserves to die.
Daddy, ẹ má ronú bẹ́ẹ̀ yẹn. Tí n bá wá wọlé ńkọ́? Ok, fine, tí ò bá tiẹ̀ sówó lé ní, èmi àti àwọn ẹ̀gbọ́n mi A máa dàgbà, a máa lówó, a máa tún yín ṣe, a máa tún everything ṣe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò máa dópin. Eh? Daddy.
Irú iṣẹ́ wo ni wọ́n fẹ́ ṣe tó fẹ́ fi bọ́rọ̀ èmi? Èmi ló yẹ kí n ṣiṣẹ́ kí n bọ́ yín. Ó dẹ̀ ti rí bó ti rí nìyẹn. Mo ti rí pé age is not on my side. So what am I waiting for?
Daddy, this is not the solution. Eh?
I do not deserve to stay alive. Look at you. Look at your age. Irú iṣẹ́ wo ló fẹ́ ṣe láti age yìí títí títí tó máa fi dàgbà? Tèmi á wá sọ pé ọkàn mi balẹ̀, màá dúró dìgbà yẹn, màá kí n lè jẹ wọn mọ́. Look at my age now, look at all this. Bó o bá lọ tán, màá wá mi, màá kó jẹ. I have to end it.
Ta ni mo fẹ́ pè báyìí torí Ọlọ́run? Ah! ₦1 million, ₦1 million, ₦1 million. Ẹ máa kówó yẹn fún mi tá bá ti at ₦5 million.
Oh yes.
Ajá, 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 ajá.
Kò jù bẹ́ẹ̀ lọ ṣá. Tó bá wùn ẹ́ kó ṣe, tó bá wùn ẹ́ kó má ṣe. Àmọ́ ọ̀nà tí omi ń bá wọnú àgbọ̀n tọmọ aráyé ni wọn ò mọ̀ nìyẹn. Àmọ́ tó bá kọ̀ tó náà ṣe, mo fi ẹlẹ́dàá ẹ̀bẹ̀ gbogbo ohun tó rí àti ohun tó gbọ́ níbí, a kì í wí bẹ́ẹ̀ là ń rò ó léwu fún ẹ láti sọ jáde.
I'm ready.
What?
I'm ready.
Good. Nice.
Àríkẹ́, Àríkẹ́, kí ni nǹkan tó ń ṣe látànà bá mi sọ̀rọ̀? Mo ní kó jẹun látànà, kó o dáhùn. Omi rèé ò mu. Ó kọ́ ó wẹ̀, ó kàn takú sórí iṣẹ́ àyàn náà látànà ni. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé tó o bá sọ fún mi kò sẹ́ni tó lè sọ fún? Ẹni téèyàn bá dẹ̀ sùn tì, òun ló máa ń jarun pálọ̀. Ẹ̀rù ń bà mí pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Àwọn tó ní ẹ, tó o bá mọ̀ pé wà lọ́dọ̀ mi, ṣé o rántí pé àwọn èèyàn rí ẹ lánàá nígbà tó ń wọlé bọ̀? Wọ́n mọ̀ pé ibi ló wà. Àríkẹ́, kọ̀ yìí náà ni. Eh? Anyways, wo fóònù ẹ tí wọ́n ní kí n bẹ charge lélẹ̀. Ó dẹ̀ pé o ní message. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí tún ni? Àbínú kí lélẹ̀?
Mami! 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 Mami!
Kí ló dé tó pariwo mi náà?
Kẹ́mi dà. Ó ní mo gbé lórí kó o gbé kó sọ̀kalẹ̀ lókù. Ìkà ni ẹ o, ìkà ni aláìdá ni ẹ. Ah, kí ló dé tó joyè ó ṣe mí òun gbà mí báyìí? Ah, ìfẹ́ burúkú, ìfẹ́ ẹ̀tàn ló nífẹ̀ẹ́ tó ní sí mi tó lọ nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ìyá sọmọ. Ah, nígbà tí o lọ gba owó iṣẹ́, tó lọ gbowó iṣẹ́, tó dẹ̀ mọ̀ wípé owó iṣẹ́ yẹn ó fi bò mí láṣìírí ni, tó jẹ́ káwọn onígbèsè kan máa wọ́ mi lọ káàkiri àdúgbò àti káàkiri inú ilé, tó wá gbowó iṣẹ́ tán, ilé tó yẹ kó lọ fún gbónúlé tó yẹ kó lọ bá wọn tún ṣe, ó kọ̀ owó iṣẹ́. Àwọn tó gbé tó wọ́n san owó iṣẹ́ fún ẹ, tó sá tó lọ ṣiṣẹ́ tí wọ́n sọ wípé iṣẹ́ yẹn ti pọ̀ jù, ó kẹ́ ẹ̀ láyà ó lè ṣe, wọ́n ti rán ẹ̀ wálé o. Tó o bá gbogbo oríṣiríṣi tí wọ́n sọ, wò ó, èmi ò dẹ̀ lówó tí mo fẹ́ dá padà. Ẹ̀ẹ́dúró ń bolo ti rò pé mo fẹ́ lọ. Ṣé o gba àwọn gbèsè tí mo ti lọ fún sọ yẹn, ṣé kí n lọ gbà padà ní pé ẹ̀jẹ̀ omi òtútù rẹ̀ dì tí mo tún fẹ́ dá gbèsè padà o? Èmi ti ní káàbùrú ẹ̀ kó lọ ṣiṣẹ́ o. Ìwà alápá má ṣiṣẹ́ kan tó wúlò jàtijàti.
Ẹni kí Kẹ́mi ṣe kí ni?
Ẹ Kẹ́mi sọ ṣe.
Mami ti pa mí.
Kẹ́mi! Mami! Ọmọ yẹn lè jẹ́ kó máa ṣe tó máa ṣe o. Ẹ dúró, kí ló sọ ọmọdé nǹkan tó wá ń ṣe báyìí
Asọ̀lẹ́dọ̀lówó, owó àpèkánu o. Igi gogoro má gún mi lójú obìnrin lá.
Tani kí ló ṣẹlẹ̀? Tani ẹ? Tani ẹ? Kí ló ṣẹlẹ̀?
Ẹ chief ṣẹlẹ̀. Ẹ jọ chief, ṣé chief yìí wà ń bí? Ẹ jọ chief yìí bọ̀.
Chief ti lọ.
Yẹ mo dáràn.
Kí ló dé?
Ẹ ṣé ọmọbìnrin kékeré kan wà ń bí báyìí? Ẹ pẹlẹbẹ dúdú báyìí, ọmọ kékeré ni àbúrò mi, àbúrò ṣé kò sí ń bí?
Ọmọ gẹ́ẹ̀ kan wà nílé, ṣé kò sí?
Yẹ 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 ó wà ń bẹ.
Kí ló ṣẹlẹ̀? Iná ti bà. Ní gbàgé gbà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 .
Pẹ̀lẹ́, báwo ni? Ṣé wàá òkè ń sìn? Sọ fún ẹ náà, Paddy na nice dog.
Ẹ ò wo bí báyìí. Ṣé mo pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan? Mo sọ fún ẹ pé ajá yẹn ò lè hàn mí rárá. Ó ti yẹn sìn. Mo dẹ̀ mọ̀ wípé o gbádùn ajá yẹn bí ìwà àti ẹ̀ ṣe jọ cash fund. Ó tiẹ̀ wà obvious lójú ẹ̀. Ó gbádùn ẹ̀ gan.
Ṣé sí lady kan ó wá ní last week? Ṣé sí Paddy wà ń sálẹ̀, òun wà lókè? Bó ṣe tún padà wá ní pé à òun fẹ́ ṣiṣẹ́ yẹn, sọ pé iṣẹ́ yẹn dùn mọ́ òun o. Tó ní next time òun ló wà lókè, Paddy ló wà ń sálẹ̀. Gbàgbé ẹ o, à òun kò enjoy ẹ.
Gan gidi.
Gidi. Ẹ̀yìn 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 náà.
Kẹ́mi,
Orí mi má jẹ́ n wáyé lásán, jẹ́ n ráyé gbóhùn rere ṣe.
Kẹ́mi, kí ló ṣe?
Mi àti
Má jẹ́ n wáyé lásán,
Ajá yẹn.
má jẹ́ n bó ní ṣẹ́ṣẹ́. Kí n wáyé láyé yẹ̀mí, kí n gbé rere ṣe.
Àti wetin happen now?
Ó mà ti ń lọlẹ̀.
Ah, wetin happen?
Kí ló ń ṣe?
Kí ló ṣe happen? Kí ni kí ni kí ni?
Dídé jàre, kí ló ṣe tó ń tẹ̀ kan?
Ẹ dìde, ṣé ẹ náà fẹ́ ṣe ni? Paddy ready o. Wetin happen?
Pẹ̀lẹ́ Kẹ́mi, Ọlọ́run kúkú ṣàánú mi, wàá gbádùn lágbára Ọlọ́run. Bàbá yín tó yẹ kó dúró tì mí ká jọ ṣùgbọ́n ẹ̀ ká jọ tọ́jú ẹ̀, ó ti fi wálé, ó ti sá lọ. Òpònú èyí ọ̀kan láwọn ìyẹn ló tún rí lọ tá a tún rí tá a mọ̀ bí tá a fẹ́ wá sí. Àríkẹ́, kí ni wọ́n tún ṣe yìí? Ṣé kí wọ́n tún máa ké? Ṣé ẹ fẹ́ bà ayé mi jẹ́ ni? Ṣé ẹ fẹ́ bà ayé mi jẹ́ ni wọ́n tó tún ṣì kejì mi? Èyí tó ń ṣe yìí pé kó máa ṣẹlẹ̀ lójú àbúrò ẹ̀. Ẹ ṣàánú mi.
Màámi, níbi tá a dé yìí, ó dẹ̀ pé mi á jẹ́wọ́ nǹkan tó ń ṣọmọ yìí o. Jẹ́ ń jẹ́wọ́. Ó mọ bóyá mọ́mí lè bá wa wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ní títí ẹ̀ tó bá dákẹ́ tí a bá dákẹ́.
Ṣé òun àtẹ̀yàn jà ni?
Rárá, kò bá yàn jà.
Àbí ó tẹ nǹkan mọ́lẹ̀?
Kò tẹ nǹkan kan mọ́lẹ̀.
Ṣé wọn ò dẹ̀ fi nǹkan nà án?
Ó fi nǹkan nà ẹ wo mọ́mí, ọ̀tọ̀ nǹkan tó ṣọmọ yín o. Jẹ́ ń sọ o, jẹ́ ń sọ o, jẹ́ ń sọ o. Ṣẹ́rí, ẹ rántí ìjọ iṣẹ́ tán ní kí wọ́n ṣe lọ́jọ́ sí.
Ẹ tí duplex tó ní iṣẹ́ wàhálà píṣẹ́ bẹ́ẹ̀ ti pọ̀ jù bọ́ọ̀ nìkan lè dàyà kọ́ mọ́ọ̀pù fọlẹ̀ fọṣọ.
Kò fadé, kò mọ́ọ̀pù, kò clean ilé o. Àwọn tó ń lòyàn fò ṣògùn owó ló lọ bá o. Ajá ló bá sùn. Máa lúwẹ̀ẹ́ o.
Lílùwẹ̀ báwo?
Mo ní mo fẹ́ wẹ̀ ni o.
Àríkẹ́.
Mami, tí n bá wẹ̀ o máa léwu gidi gan ni o.
Àríkẹ́, kí ló ṣe ẹ́?
Ẹ jọ wọ́n ní pé ibi odò yẹn, ibi odò tó ní pé kí n ti wẹ̀ yẹn, ibẹ̀ mo láti sáré lọ síbẹ̀ sí.
Odò wo ló sáré lọ, Àríkẹ́?
Ẹ má sọ fún mi, ní mò ń lọ bẹ̀.
Mo dára. Àríkẹ́, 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 Àríkẹ́.
Ó yá odò, ó yá nìṣó lódò, nìṣó lódò, ó yá nìṣó lódò, nìṣó lódò.
Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi. Kí ló lè? Kí ló lè? Kí ló lè? Àríkẹ́! Ah! Ah! Kẹ́mi! Yeah! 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 Nǹkan ti ṣe mí! Nǹkan ti ṣe mí! Nǹkan ti ṣe mí! Kẹ́mi! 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 Kẹ́mi ojú! Ah! Rárá, rárá! Kẹ́mi! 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 Ah! Kẹ́mi!
Àdániwáyé má má jẹ́ ń jẹyà.
Ah! Ọmọ méjì! Ọmọ méjì lẹ́kọ̀ọ́.
Tóbi tàbí kéré, orí mi ò.
Kẹ́mi! Yéè! Ìṣẹ́ bayé mi jẹ́ o.
Òṣì ò dára rárá. Atóbi jù máa pín dandan mi.
Torí pé tí n bá lọ lúwẹ̀ẹ́, ó léwu.
Tí alábàágbé ní ṣọlẹ̀, kékeré àkórí ẹni.
Sáré tètè wá ṣe ṣàlọ́, sáré tètè wá ṣe ṣàlọ́ lúwẹ̀ẹ́. Máa sáré lọ lúwẹ̀ẹ́ torí pé tí mi bá sáré lọ lúwẹ̀ẹ́, ó máa léwu.
Kí láǹfààní orí, orí ta ní tí kò pé ní.
Kí ni kí ló wà ní ìwé wọn ló máa léwu. Mo láti sáré lọ lúwẹ̀ẹ́ lúwẹ̀ẹ́ mi.
Kí láǹfààní ẹbí, ẹbí ta ní tí kò sáyọ̀. Kí láǹfààní ayé tọkọ tí kò kún ọ. Ayé àwọ̀ ìlà, ayé asán. Òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù. Owó owó àpèkánú kò. Ó ní bí n bá sí nílé, ẹyẹ dábàá mi. Owó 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 owó, wọ́n lẹ́ni òní ọ̀rọ̀ ayé wa. Ó lè túlé ayé ẹni ṣe, ó ń bani láyé jẹ́ pẹ̀lú. Owó owó owó, sọlọ́wọ́ dọ̀lẹ́, asọ̀lẹ́ dolówó, owó àpèkánú kò. Igi gogoro má gún mi lójú.